Báwo ni experience inú pàǹtí?
Mi ò gbàdúrà ẹ̀ fún ọmọ ọmọ ọ̀tá mi, ọmọ ọ̀tá mi gan, mi ò gbàdúrà ẹ̀ because pàǹtí ni cell méjì, mo ṣì ń bọ̀ lórí cell kejì. Pàǹtí ni ibi tí ilé ẹ̀gbin, because ibi tó tá a wà náà ń yàgbẹ́, lọ́ máa yàgbẹ́ tá máa wò gbẹ́. I met one boy there, Badagry náà ti gbọ́mọdé yẹn wá. Ìjọ yẹn ni mo kẹ́kọ̀ọ́ pé kíní disc tá máa ń play yẹn, tó máa táwọn eléré ń ṣe tá à ń play yẹn, ó dangerous. Wọ́n jọ fi ń ṣeré, òun àtọ̀rẹ́ ẹ̀ ló ṣe báyìí, ló gé wọ́n, ó gé ìfun ẹni yẹn, ìfun dẹ̀ jáde. So ló ń fi wà ń bẹ̀ yẹn permanent. Bó ṣe bí pàǹtí ṣe burú tó tọ́nà fẹ́ lù mí, ẹni tó jẹ́ ṣé champion àbí kí náà máa ń pè é?
Tó jẹ́ olórí wọn nù.
Olórí ṣá, wọ́n ti fẹ́ nà mí. Ó ní ẹ má fọkàn bàbá, ẹ béèrè ohun tó gbé wọn débẹ̀ náà. Mo ní, "Ah, torí ọmọ mi ni o, ọkọ ọmọ mi." Ah, ó ní ìyá ọmọ lẹ̀ ń jẹ́, ẹ sì máa járọ ẹ̀. Ẹ má fọkàn bàbá o. Mo rà àánú gbà láti bẹ̀ torí wọ́n máa ń nàyàn bàjẹ́ o. Tó ń nàyàn tójú ẹlòmíín fọ́. Kò lè mọ̀gbà tílẹ̀ ṣú, kò lè mọ̀gbà tílẹ̀ mọ́.
Ibẹ̀ inú òkùnkùn níbẹ̀.
Window tó, àfi sùúrù, àfi sùúrù. Ọ̀nà window jìn sílẹ̀. Bẹ̀ rough. Bẹ̀ ló ti máa bá criminal aṣọ bóun ṣe pààyàn, ọlọ́pàá. Ọlọ́pàá aṣàmà kò sí wọn lọ́wọ́. Mo ti di jálajàla ńgbà yẹn, mo ti di jálajàla, mo fẹ́ ṣe rí mọ́. Irun orí mi ti kún gbogbo ẹ̀. Ọmọ mi ti wá bímọ. Ọjọ́ òkómọ́ ku ọ̀la sà, ìkómọ́ ku ọ̀la, àwọn family tèmi ti wá, wọ́n ti wà nínú ilé mi, à ń dáná. Wòlíì Reuben, wọ́n ti ń dáná ìkómọ ní ilé ẹ̀ lọ́hùn. Mo rò pé àwọn people yẹn tó lọ sanwó sí Kútọ́nù, wọ́n ṣàtàn, wọ́n pè sí ilé ọ̀dọ̀ wọn ní àdúgbò. Bọ́n ṣe pé tó ń débẹ̀ wọlé, ní mọ bí wọ́n ṣe jọ bára wọn sọ̀rọ̀, wọ́n tilẹ̀kùn mọ́ jìgbìgbì. Kò mọ́kànlá ni o, àwọn èèyàn wà níbi tó ń dáná o. Mo lọ bẹ̀. Nígbà mo débẹ̀, wọ́n ṣílẹ̀kùn. Mo ṣe ń wọnú ilé, wọ́n ṣe ajá sílẹ̀. Ajá yẹn gá. Àwọn ọmọ Ìgbò dájú, àwọn ọmọ Ìgbò dájú, wọ́n dájú. So èmi ò mọ̀, mi ì rí ẹbí yẹn rí, mi ìdílé yẹn mi. So mo ṣàwọlé, mo wọ sitting room, mo jókòó, mo wo Bísí, wọ́n ti dakúnlẹ̀. Ah, bá di wípé ilé kejì tó nẹ́ẹ̀sì sí wọn, ẹbí wọn náà tó ń jẹ́ Sunday yẹn ló ní. Wọ́n bá ní kán lọ open sókèwé, wọ́n fẹ́ sọ Olúbísí síbẹ̀.
Sínú sókèwé.
Bẹ́ẹ̀ ni, I said it, nǹkan tó ń sọ nìyẹn. So wọ́n fẹ́ sọ Olúbísí síbẹ̀. Ah! Wọ́n gbé mi dé SARS o, brother mi. Ebi ìyá níbẹ̀ o, Ọlọ́run má jẹ́ ká jìyà.
Àmín.
SARS kì í ṣe ibi tí ó yẹ kí èèyàn máa lọ. Yàrá kan wà ńbẹ̀, wọ́n máa ń pè bẹ̀ ní open room.
Oven room.
Open, no window, ooru tó lè pààyàn láàrin inú okùn bẹ̀. So SARS yẹn ni mo ti rí pé ìyà wà ẹni tó bá kó débẹ̀ because Open roof.
Ẹni open roof ni. Ẹ máa wojú ọ̀run.
Fún bẹ́ẹ̀ ni, nínú Jankara market ní gbangba tábàì ibẹ̀ yẹn. But yàrá kan wà, ìyẹn sì dáa. Ìkejì, ìyẹn ò tiẹ̀ ń ṣara ẹ̀ rárá. Ṣùgbọ́n tó bá wá di ní alẹ́, tó bá ti ń dalẹ́ náà, tó máa béèrè pé ẹni bá fẹ́ tọ̀ kó lọ tọ̀ o, torí tá a bá ti jókòó, bó ṣe jókòó tó fẹ̀yìntì la àkàtà, ẹlòmíì á tún jókòó ńbẹ̀, ẹlòmíì á jókòó, ẹlòmíì á jókòó títí kan ògiri.
Bí
Róòlù míì tó tẹ̀lé ẹ, bó ṣe máa jókòó nìyẹn.
Bí ẹni tó sandíìnì.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa
Èrò pọ̀ tó bẹ́ẹ̀.
Ó tún ń nà.
Ẹgbẹ́ ẹni bá fẹ́ tọ̀ kó lọ́tọ̀, ṣáláńgá mẹ́ńbẹ̀ lọ láyọ̀ toilet wà ńbẹ̀.
Kò sí pé o fẹ́ wọ toilet, àwo toilet gbangba ni, kò sílẹ̀kùn, kò sí òun rèé. Bó ṣe ń yàgbẹ́ lọ, gbogbo ìgbẹ́ tó ń yà lá, everybody wá máa wò ni.
Àwọn jẹ́ ẹjọ́ máa jòórùn ẹ̀.
Wọn rán yàn, a máa wò ó ní bọ́n ṣe ń yàgbẹ́, bọ́n ṣe ń tọ̀. Bómi bá tiẹ̀ tún yọ ni, tí ò bá yọ, bọ́n ṣe máa yà jọ tó máa wà ńbẹ̀ nìyẹn.
Bí ẹ bá wá jókòó bá àwọn tó bá dòru, tójò bá bẹ̀rẹ̀ ńkọ́?
Ẹ ìyẹn gan ló dáa jù, ara wa máa sílé.
Ooru ni ò dáa. Ibẹ̀ yẹn ò ṣe ibi tó yẹ kọ́mọlúwàbí máa lọ. Ibẹ̀ náà la wà tó jẹ́ pé àìmọye orí tí ò ṣẹ̀. Ibẹ̀ la wà tẹ́ ti máa gbọ́ oríṣiríṣi ohun tó gbé lòmíì débẹ̀, torí ibẹ̀ náà ti tún béèrè lọ́wọ́ mi, ìyẹn ẹni tó jẹ́ chairman wọn pé bàbá wọn á bí ẹ̀mí délé, kí ló gbé ẹ débi tán bá ti ń ṣí irin yẹn tó wọnú bẹ̀? Wàá sọ ò ní sọ́kẹ̀, gbogbo ojú ẹ máa wú, ẹnu ẹ máa wú. Ẹni tó jẹ́ bíi president
nínú sẹ́ẹ̀lì.
Nínú sẹ́ president wà ń bẹ̀. Èmi tí mo wọlé ló yẹ kí n gba pálí, kí n tọ̀ síba ẹ̀ tílẹ̀ máa mọ́. Ẹ máa fẹ́, wọ́n máa fẹ́ òun lára mọ́jú ni.
Kò rú mọ́ bàa mu.
Bó ṣe sùn yẹn, wọ́n máa ọ gbọ́dọ̀ fẹ́, wọ́n máa tọ̀ síba ẹ̀ mọ́jú ni. Tàbá tún wá lágbára míì tó wọlé, tó mọ̀ ń pa blow gidi, tó ya wèrè, bó ṣe ń wọlé, bó ṣe wà ńbẹ̀ náà máa kì í mọ́lẹ̀, wọ́n máa lù ú bí wèrè. Ó ti overpower ènìyàn. Ìyẹn ló máa jókòó, tó máa máa dáwó jọ fún. Ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nígbà tẹ̀ ẹ́ débẹ̀, ẹ ṣalábàápàdé àwọn tí wọ́n jẹ́ ògbókù ọ̀daràn.
Ah, tó le. Èyí tó sọ pé ìbọn bàbá òun lòun, bàbá ẹ̀ ló dídì wá hand over ẹ̀ fọlọ́pàá. Ìbọn bàbá ẹ̀ ló gbé, ló lọ fi rob. Á sọ wọn kò sí tìjú ń bẹ̀ mọ́, wọ́n máa sọ bẹ́ẹ̀ lómi bá ṣe ń sọ pé bóun ṣe ń kó báyìí, group mi ti wà lẹ̀ tó máa join, èyí tó dẹ̀ bolúkálùkù lọ ọbẹ̀ ọ̀tọ̀. Wòlíì kan padà sọ fún mi nígbà tí mi ìyà yìí pọ̀ jù ẹ, wọ́n ní mò ń bá àyàn jìyà ìpè.
Ìyà ìpè.
Ìyà ìpè. Yorùbá yẹn lágbára tí wòlíì yẹn jẹ fún mi lọ́dún yẹn. Mò ń bá àyàn jìyà pé ní ìpè yẹn sì máa fọhùn, ó sì máa fọhùn tí wọ́n fún wọn.
Ẹ̀yin bàbá ìyàwó, nítorí ọkọ ọmọ yín, wọ́n tì yín mọ́lé.
Wọ́n wà bẹ̀.
Wọ́n wá, ẹ wá sọ pé kí wọ́n yọ̀ǹda ọkọ ọmọ yín kó jáde.
Oh yes.
Kán fẹ̀yìn sílẹ̀ sátìmọ́lé.
Bẹ́ẹ̀ni, wọ́n fi mí sí.
Láì jalè.
Adépàǹtí, wọ́n gba statement lẹ́nu mi, wọ́n kọ́lẹ̀. So wọ́n ní kán lọ lock mi, wọ́n lock mi.
Ó di cell kejì.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn ó sùn.
Bẹ́ẹ̀ni.
Nítorí tiwọn.
Bẹ́ẹ̀ni. Mo wọ cell kẹta, 40,000 wọ́n fi bail mi jáde lẹ́yìn ọ̀sẹ̀ kan.
Ẹ tún lu ọ̀sẹ̀ kan bẹ̀ yẹn.
Ọ̀sẹ̀ kan ní Pàǹtí. Nígbà tó yá, ó tún yẹ, wọ́n á ṣọ̀sẹ̀ kan sí i, ó fi jẹ́ nínú oṣù kan ṣá gérégé ni mo lò ní Pàǹtí.
Yorùbá Gidi TV.
Ọ̀pọ̀ èèyàn ló ń jìyà lónìí, tọ́pọ̀ sì ń gàn wọ́n, wọ́n ń wò wọ́n níwò pé wọn ò lè dìde mọ́. Ẹ farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, yóò sì jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ tó ń jìyà lọ́wọ́lọ́wọ́ nítorí ọmọ. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, ẹ kúrin àjò.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀.
A ti gbọ́ oríṣiríṣi àwọn ìtàn, ṣùgbọ́n mo wòye pé èyí tá a fẹ́ gbọ́ lẹ́nu yín lónìí yóò jẹ́ èyí tí yóò ran ọ̀pọ̀lọpọ̀ abiyamọ lọ́wọ́, torí pé yóò kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọkùnrin kan ń bẹ tó jẹ́ gbajúgbajà wòlíì nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, Reuben Àìkọrẹ làwọn èèyàn mọrúkọ wòlíì náà sí. Ǹjẹ́ lẹ dá wòlíì náà mọ̀?
Mo mọ̀ bí ẹ mọ owó.
Báwo ni wòlíì náà ṣe jẹ́ sí yín?
Ẹ ṣe, olótù. Ẹ àkọ́kọ́.
Àti pé kí lorúkọ tiyín gan?
Orúkọ tèmi a máa jẹ́ Táíwò Fágbóhùn, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ìbejì, Lucky Twins. Wòlíì Reuben Àìkọrẹ jẹ́ àna mi, ọkọ ìkan nínú àwọn ìbejì àkọ́kọ́ mi. So Táyé inú wọn, òun ni ọkọ ẹ̀.
Nígbà tí ẹ ó fi mọ wòlíì Reuben Àìkọrẹ, báwo lẹ ṣe mọ̀ wọ́n?
Ẹ ṣé. Ní tó ṣẹlẹ̀ ni pé àìmọye èèyàn la jọ ń pàdé ní títì tá àmọ́ bá a ṣe jọ jẹ́. A jọ ń pàdé nínú chọ́ọ̀chì Ìṣẹ̀lẹ̀, mi ò mọ̀ rí, but àìmọye tá a jọ ń ríra nínú chọ́ọ̀chì tá a kì í kíra. Ó já sí pé chọ́ọ̀chì tí mò ń lọ, chọ́ọ̀chì Celestial Church tí mò ń lọ ni wòlíì náà ni ẹni yẹn ń lọ nígbà yẹn. Ṣùgbọ́n bí tí mo tó mú mi mọ̀ ni pé ọmọ mi tó jẹ́ Táíwò, ó wálé lọ́jọ́ kan, Daddy mi, yes, pé ẹnìkan tóun rí tóun fẹ́ fẹ́, ẹ tiẹ̀ kú báwọn béèrè, ẹ báwọn béèrè sí i. Mo ní kí n bẹ́ẹ̀ béèrè sí i. Ah, ṣé bí mò ń gbọ́ pé o ti lóyún, ẹni tóun lóyún fún náà ni. Ìwọ ló mọ̀ o, mi ò sóò tètè kà kún. Nígbà tó dijọ́ kejì, ó tún bi mí. Ah, ó dàbí pé ọmọ yìí mí ni ẹ̀. Mo ní àbúrò kan ní Ìjókòó, olùṣọ́ àgùntàn ni. So mo wá lọ sọ́dọ̀ ẹ̀, mo mú ìmọ́lẹ̀ kan gẹ́gẹ́ bí ìṣe sẹ̀lẹ̀, mo kúnlẹ̀, mo gbàdúrà. So wòlíì yìí ló bá wọnú àdúrà lọ, ó wọnú ẹ̀mí. Ohun tó kọ́kọ́ jáde lẹ́nu wòlíì yìí ni pé ah ah, lẹ́ẹ̀mẹ́ta ló ṣẹlẹ̀. Ẹ̀rù kọ́ bà mí pé ah, ìrìn àjò yìí, alàgbà, ọmọ yín kan ti wà nínú oyún, ó fẹ́ ọkọ tó fẹ́ yìí, ah, wàhálà wà ń bẹ o. Wàhálà wà nínú ìrìn àjò tó ń wò yìí o, tó máa pọ̀ gan-an, ó máa la ti ọlọ́pàá, ó máa la tẹ̀wọ̀n. Ah, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́, tó bá lè gbàdúrà, tó lè farajìn, tó lè farasìn, tó lè gbàdúrà, ìgbẹ̀yìn ẹ̀ dùn gan o, ìgbẹ̀yìn ẹ̀ máa dùn gan. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé kò tí ì lóyún, ẹ̀gbọ́n òun bá ní kẹ́ni kó yọ̀ǹda ẹni yìí, ṣùgbọ́n tó bá lè faradà, adùn ni nígbẹ̀yìn, adùn ló ń gbẹ̀yìn ewúro. Ah, ó bomi sí mi lọ́kàn. Kí ni mo fẹ́ ṣe? Oyún ti wà ńbẹ̀. Mo padà wálé, mo fún ọmọ mi lábọ̀, ó dorí kodò, mo fún ní ìwé iṣẹ́ yẹn. A dẹ̀ ń béèrè àníyàn lọ. Ṣùgbọ́n èmi ò mọ̀ pé nǹkan tó máa rí bẹ́ẹ̀, tó máa involve, tó máa kan èmi gangan gbọ̀ngbọ̀ngbọ̀n, tó jẹ́ mi gangan ló máa kan ní ìwo bí ìtàgbò ni.
Iṣẹ́ mẹkáníìkì ni mo kọ́ láàárọ̀ ọjọ́. Ìgbà tí mo kọ́ iṣẹ́ mẹkáníìkì, ìgbò tó time tí mo ṣe freedom ní bíi 1990 ni mo ṣe freedom, lẹ́yìn ọdún 7 tí mo ti kọ́ iṣẹ́ mẹkáníìkì. Lẹ́yìn tí mo ṣe freedom tán, a bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n ńgbà tí iṣẹ́ ò lọ dáadáa, tí mo rí pé customer ọ̀pọ̀, mo wá lọ sí abúlé wa láti lọ dá oko.
So ẹni tí èèyàn dẹ̀ ti ní lànà, ó ti dọ̀ranyàn, gbogbo ara ló gbọ́dọ̀ fi fẹ́. So n tí mo mọ̀ ni pé iṣẹ́ mọ́tò títà náà ló ń ṣe.
Mo ta mọ́ṣín àti mọ́tò ní Mọdákẹ́kẹ́, bíi mọ́tò àlòkù, mọ́ṣín tuntun. Àmọ́ ń lọ rà ní eré ọ̀rẹ́ ńgbà yẹn àti mọ́ ń lọ rà ńgbà yẹn. Bọ́tẹ́ ìṣòro gbé mi kúrò bẹ́ẹ̀, ó gbé mi lọ sí Ilé Ifẹ̀. Mo sá lọ Ilé Ifẹ̀ nítorí gbèsè.
Nígbà tí mo dẹ̀ ti mọ̀, mo gbọ́dọ̀ bá wọ́nà jẹ náà ni. Mo lẹ́nìkan tó ń wá láti Amẹ́ríkà, ó máa ń kó mọ́tò wá. So ó jẹ́ni tí ó súnmọ́ mi dáadáa. Wọ́n wá pè mí pé wọ́n fẹ́ ta mọ́tò kan. Ó ṣe processing travelling ìyá ìyàwó ẹ̀ nígbà yẹn. Ok, Olú, wòlíì Reuben, ẹni fẹ́ ṣe báyìí báyìí, wọ́n dẹ̀ bá gbé mọ́tò yẹn, wọ́n rí buyer fún un. Buyer yìí gba mọ́tò dání, kò kówó fún wòlíì Reuben. Pressure ẹni fẹ́ lọ ìlú òyìnbó, ó fẹ́ ra ticket, ó ti pọ̀ ńlẹ̀. So ó di pé à ń wá lọ, èmi gan lọ́gànjọ́ òru nínú òjò, àjọ wá dé ilé ẹni tọ̀hún ni mo confirm pé it's true, ẹni yìí ń play wòlíì Reuben láti ṣerú eléyìí. Ẹnu wàhálà yẹn la ṣáwàṣá, Ọlọ́run gbàkóso, àríyàn yanjú ibi tí nǹkan yẹn ti ń bẹ̀rẹ̀ bọ̀.
Ẹ̀rọ owó yẹn gbà.
So mọ́tò ni wọ́n padà rí gbà. So àbọ̀ nínú yẹn. Lẹ́yìn yẹn, àjọṣepọ̀ tún wá wà láàrin òun wòlíì Reuben àtẹni yẹn. Ó kó àwọn mọ́tò bíi mẹ́ Quest, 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 Quest bíi mẹ́ ìjẹ́ mọ́tò mẹ́ta bíi mẹ́, ó ṣàtúnkó wá. So lẹ́yìn ìgbà tán yanjú Space wagon.
lẹ́yìn ìgbà tán yanjú ọ̀rọ̀ deal mọ́tò àkọ́kọ́ yẹn.
Space Wagon ni mo rántí orúkọ mọ́tò yẹn. Lẹ́gbàá tán yanjú ẹ̀ nìkan bíi that would be 17 years ago lọ̀rọ̀ yẹn wáyé. So nínú Space Wagon, nínú àwọn quest tó kó wá yẹn, ẹnìkan wà tó jẹ́ bíi tenant tí mo fún nílé. So Alhaji náà ń pè, Alhaji Fatai, ọmọ side Kwara ni. Ó rà nínú mọ́tò yẹn. Thereby ó gbà nínú mọ́tò yẹn ni mi lè sọ pé rírà, nítorí ó kó owó sílẹ̀. Mo rántí gbà yẹn pé ó kó owó sílẹ̀ fún wòlíì Reuben. Owó yẹn ò ra mọ́tò ní Kútọ́nù. Ó gbé àlòkù káà kan sílẹ̀ pé kó ta, òun máa fowó kún. But unfortunately, wọ́n ta káà, owó ò débì kan. Mọ́tò tán gbé wá tó rí tó bẹ́ mọ́, ó ju owó tí
Tí káà tán tà tó ká lọ.
So tó dẹ̀ owó tó yẹ kó sì san, ó pọ̀ lọ́wọ́ ẹ̀, but bí nǹkan rọ́ opportunity mọ́tò yẹn. Now, nínú mọ́tò kejì, ojú ẹ̀ wọ̀, ó ní ọ̀rẹ́ kan tó ní kábíyèsí ní side Kwara, pé kábíyèsí táwọn jọ lọ Mẹ́ka máa rà á. So wòlíì Rúbẹ̀ tún fi mọ́tò ránṣẹ́ sí kábíyèsí yẹn. Kábíyèsí tún dọ̀hùn, wọ́n ti to mọ́tò, wọ́n fẹ́ tún lo 419 fi gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀ lọ́hùn. So from there, Ọlọ́run ṣàbàṣe orí mọ́tò yẹn gbà padà wá. Àbẹ̀rẹ̀ àníyàn lọ. Gbogbo àwọn mọ́tò yìí wà lọ́wọ́ àwọn èèyàn, kò tí ì rí. Ó tà kan fún proprietress kan nínú àdúgbò wa níbí báyìí nínú àwọn mọ́tò yẹn. So èyí tó gbé fún proprietress náà, ìyẹn gan ìsanwó ẹ̀ tán. So ẹni yìí dẹ̀ ní tó wá láti Amẹ́ríkà yìí, tó bá ti fẹ́ náwó, wàhálà ni. So àwọn ọmọ tó máa ń ṣòwò ìṣekúṣe yẹn ni. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tì í láti Sùúrùlérè, torí ìyàwó ẹ̀ ni mo mọ̀ dáadáa. Àwọn ọ̀rẹ́ ẹ̀ tì í pé kó nìṣó káwọn lówó táwọn máa ná. Wọn ó débí nírọ̀lẹ́ ẹjọ́ yẹn. Ọmọ olùdà wọ́n wá, wọn ò rí ilé ẹ̀. Ẹ mọ̀ ńgbà tí òun ò ní bad mind tẹ́lẹ̀, ó ti jẹ́ kán mọlé òun. So ilé ẹ̀ wọ́n wá lọ bẹ̀, ìyàwó dẹ̀ wà ní oyún, wọn ò bá a. So from there, wọ́n tú gbogbo ilé ẹ̀. Òun dẹ̀ wà nínú sitting room ńjọ́ yẹn, ṣùgbọ́n wọn ò rí. Ìyàwó ẹ̀ wà ní church ní ààbò sẹ̀lẹ̀ ni, ó wà nínú church láàbò. Bọ́n ṣe ń padà bọ̀, wọ́n yà lọ́fíìsì tèmi pé ẹ̀hẹ́n bàbá, òun ò lè sọ̀rọ̀, ó ń sá sẹ́yìn. Ìyẹn ni ọkọ ẹni tèmi mọ̀ tó kó mọ́tò wá yẹn. Àwọn ọ̀rẹ́ tó wá láti Sùúrùlérè, wọ́n tiẹ̀ fẹ́ lù mí. Àwọn mọ́tò ńkọ́? Àwọn ti wá wòlíì Àkọrẹ lọ, àwọn ò rí wòlíì Rúbẹ̀, àwọn ò rí.
Ìgbà yẹn wọ́n ti di wòlíì àbí?
Kò tí ì di wòlíì, kò tí ì di wòlíì rárá rárá. Wòlíì kẹ̀, kò tí ì di wòlíì. So Olú Olú La máa ń pè ńgbà yẹn, Olúbísí, Olúbísí la máa ń pè.
Ilẹ̀ máa ń pè wọ́n.
So bísíbísí ló dùn lẹ́nu àwọn client wọ̀nyẹn. "Ah, ẹ ṣe sùúrù, ẹ má pariwo, ẹ má jà, ẹ ṣe kí ló ń ṣẹlẹ̀?" So àwọn máa lù mí nìyẹn. Ẹ má lù mí, ẹ pè ẹ jẹ́ kó di lọ́la ká wà. Irọ́ o, kọ̀ọ̀kan pressure yẹn pọ̀ torí àwọn ọmọ bí amúgbó nǹkan kan, amú drug wọ̀nyẹn ni. Mo wá rántí pé ìyàwó ẹ̀ wà ní nearby mi nínú church. Ǹjẹ́ kémi dẹ̀ lọ sí church kí n lọ báyàwó pé ń gbọ́ bo ni ọkọ ẹ lè wà o. So wọ́n tẹ̀lé mi. Nígbà tí wọ́n máa tẹ̀lé mi débẹ̀, Olúbísí òtòrò ti mọ́ mi lẹ́nu. Olúbísí tí kúrò nínú ilé wọn lọ́hùn, ó ti wá sọ́dọ̀ ìyàwó ẹ̀, ó wà lẹ́yìn ṣíà pẹ̀lú ìyàwó ẹ̀ nínú compound. Bá a ṣe ń yọ sínú compound níta báyìí, a rí ṣùgbọ́n dẹ̀ ṣe bù so nìyẹn. Wọ́n ṣáà gbé lálẹ́ ẹjọ́ yẹn, wọ́n gbé lọ, ó di Ìpọ̀nrí police station ní Sùúrùlérè, torí Sùúrùlérè làwọn yẹn ti ní connection ọlọ́pàá tán kó wá. So wọ́n ní kí n report ní the following day. Okay, no problem. The following day mo lọ bẹ̀. Bàtà débẹ̀, mọ́tò ńkọ́, owó àwọn dà, nǹkan bẹ́ẹ̀. Mọ́tò wà níbi tó wà. Ẹnì kínní, mọ́tò wà lọ́wọ́ ẹ̀. Ẹnì kínní tí mọ́tò wà lọ́wọ́ ẹ̀ kò ì sanwó tán. Ẹnì kejì náà kò ì sanwó tán. Ẹnì kẹta kò ì sanwó tán.
Èmi náà dẹ̀ mọ̀. So to make the matter easy, wọ́n lókè, wọ́n ti àwọn mọ́nú ilé. Wọ́n lẹ́ni tèmi mọ̀ tó ní mi school yẹn, kí n wà lọ sọ pé kó gbé mọ́tò wá sí station. Mo dẹ̀ lọ ọ̀tẹ̀mí dọ̀hún, mo sọ ní ìsọ oníláyé òun lè gbé mọ́tò lẹ̀ kọ̀ọ̀kan. Ọlọ́pàá dẹ̀ mọ bọ́n ṣe máa ń ṣiṣẹ́ wọn. Báwọn ọlọ́pàá ṣe lọ nìyẹn, wọ́n rí enforce, wọ́n arrest, wọ́n ti enforce ẹ̀ pé kó report pẹ̀lú mọ́tò ní Pọ̀nrí police station. Ó dẹ̀ di the following day, ó report, ó gbé mọ́tò wá. From there, wọ́n track mọ́tò lọ́wọ́ ẹ̀, wọ́n tiẹ̀ tún bá fa wàhálà. So ìyẹn ò kàn wá mọ́. Wọ́n ti gba mọ́tò, wọ́n ti rí mọ́tò tó ń wá. So tẹni tó tún sì kejì ìyẹn Aláàjì. So wọ́n pe Aláàjì náà, wọ́n gba mọ́tò ọwọ́ ẹ̀. So no, wọ́n gba mọ́tò ọwọ́ ẹ̀. Aláàjì lo influence pé ó mọ ọlọ́pàá ní Jàǹkàrà. So ọjọ́ yẹn, agbábẹ́lẹ̀ wòlíì àìkọrẹ agbábẹ́lẹ̀. Bá a ṣe fẹ́ kú ńbẹ̀, Aláàjì ti arrange ọlọ́pàá láti Jàǹkàrà police station ní Àgbàdo. Wọ́n report síbẹ̀. Bọ́n ṣe ń release ẹ̀ láti inú cell, èmi sá toró wọ́n ń wá èmi náà pé kán máa gbé mi náà lọ, pé mi mo jẹ́ kóun mọ̀ ọ́. Mi rò pé nǹkan tó ti burú ni mo ṣe. Wọn ò rí mi. Bó ṣe ń jáde, ọlọ́pàá Jàǹkàrà tún gbé, wọ́n gbé sí mọ́tò fún lélẹ́yìí. Èmi wọ mọ́tò padà wá sí ilé. The following day, mo report sí Jàǹkàrà, wọ́n tì mí mọ́lé, wọ́n ti òun náà mọ́nú ilé, àjọ wà ní cell ńbẹ̀.
Bí ọ̀rọ̀ sísun sẹ́ẹ̀lì ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
bó ṣe bẹ̀rẹ̀
A ti gbọ́ rí nínú ọ̀rọ̀ wọn pé àwọn sun sẹ́ẹ̀lì 36, 36 cell.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni pé wọ́n sun?
Kó tó, kò sí irọ́ ńbẹ̀, kò sí irọ́ kékeré ńbẹ̀. Kó tó di pé ó mọ Táyé.
Ìyẹn ọmọ tiyín.
Kó tó di pé wọ́n mọra, ṣáwa ò mọ àmọ́ history, but later ni mo padà wá gbọ́ gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yẹn pé láti kékeré ẹ̀ lọ́lọ́run ti bless ẹ̀. But bó ṣe bless ẹ̀ tó, wàhálà from wàhálà from wàhálà. Ẹni tó ti ń ta machine tuntun tí mo padà wá gbọ́ nù tán ẹ̀ láti kékeré ní Mọdákẹ́kẹ́ tó ti ń ta, nígbà tí èèyàn jí láàárọ̀ tọ́lọ́run bless ẹ̀, tó ti ń ta machine tuntun nígbà tí ojú wà lórúnkún.
Ẹ nípò ọ̀fẹ́ lọ́ọ̀, mò ń ràánú gbà, máa ń ta machine, mo ń ta machine, mo ń ta fáwọn èèyàn, mo ń sọ oríṣiríṣi nǹkan. Later, mo l'accident, mo forí gbálẹ̀.
Tó ti ń ta mọ́tò, tó ti ń, but the problem tí ntọ́lọ́run bá máa ṣe á ṣe, mo padà wá gbà pé lóòótọ́ lọ́lọ́run wà. Torí ẹni tá à ń sọ yìí kì í mutí, kì í mu sìgá, mi rí nírìí ẹni tó ń kóbìnrin, ṣùgbọ́n àánú ti pọ̀ jù.
Ìyẹn
Olótùú, àánú ti pọ̀ jù ní gbogbo yìí tí ó fi wà yẹn náà. Gbogbo ẹni tó wó lé ẹ̀ kù díẹ̀ káàtó, Olúbísí àsán, gbogbo àwọn boys tó wà pẹ̀lú ẹ̀, mi ì tí ì jẹun, orí máa kówó lẹ̀. Gbogbo àwọn ibi tí owó ń bá lọ nìyẹn o.
Ẹ wá já padà sí orí ibi tí wọ́n ti ti ẹ̀yin náà mọ́lé pẹ̀lú wọn yẹn.
Yes.
Ní
So ńgbà tá a wà nínú cell ní Jàǹkàrà, mọ́tò rèé, wọ́n ń béèrè mọ́tò, báwọn fẹ́ gba mọ́tò ní Aláàjì, bóun náà fẹ́ gba mọ́tò òun o, òun ṣàkówó lẹ̀, òun gbé káà kan lẹ̀. Ẹ ò lè ti àwa ọlọ́pàá. Mo pe IPO, IPO, ẹ lè tì mí mọ́lé kẹ́ ẹ̀ tó ń mọ́lé. Ibo ni mọ́tò ti fẹ́ jáde? Ibo lówó ti fẹ́ jáde? Ṣé eré mi? Ẹ Fèmí lẹ̀, jẹ́ kémi wà níbí. Ẹ jẹ́ kó jáde, ẹ jẹ́ kó lọ struggle bí ó ṣe máa get mọ́tò tí wọ́n fún wọn.
Ẹ̀yin bàbá ìyàwó, nítorí ọkọ ọmọ yín, wọ́n tì yín mọ́lé.
Wọ́n wà ń bẹ̀.
Wọ́n wá, ẹ wá sọ pé kí wọ́n yọ̀ǹda ọkọ ọmọ yín kó jáde.
Oh yes.
Kán fẹ̀yìn sílẹ̀ sátìmọ́lé.
Bẹ́ẹ̀ni, wọ́n fi mí sílẹ̀.
Láì jalè. Ẹ máa ń ṣó.
Mi ì dẹ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ pé bóyá ẹ So mo wà ń bẹ̀, ló bá jáde lọ.
Commission.
Wọ́n wá lọ bá bàbá kan pàdé ní Sùúrùlérè, ibi tí àwọn dealer tó pọ̀ ẹ mọ̀ wọ́n mọra wọn. Wọ́n ṣáà speak ẹnìyẹn lórí mọ́tò. Mo kàn rí i pé ní alẹ́ ìjọ́ kejì tó jáde yẹn, Wọ́n gbé mọ́tò kan wọnú ọgbà wa, Cherokee. Inú mi ti dùn pé màá máa lọ lélẹ̀ ní o. So wọ́n ṣàmú mi jáde, àrí Cherokee yẹn kọ̀ọ̀kan. Wọ́n wá ránṣẹ́ pé Aláàjì pé mọ́tò ti wà ń bí o. Ló dé, ló bá lóun ò fẹ́ rú mọ́tò yẹn. Ah, kí leléyìí? Mo ti ṣọ̀sẹ̀ kan gbà yẹn o.
Ẹ lu ọ̀sẹ̀ kan nínú cell yẹn?
Yes, àmọ́ padà tún ṣọ̀sẹ̀ míì. Mo padà tún ṣọ̀sẹ̀ míì ní Jàǹkàrà. So tó bá rí bẹ́ẹ̀, ẹnu ẹ̀ la ṣe wà yẹn, mo tún wà ń bẹ̀. So ló fi padà lọ, wọ́n gbé yẹn padà lọ kó tó ṣẹ̀ lọ wá mọ́tò míì gbé wá fún.
Lọ́sẹ̀ 2 lẹ lò ní cell Jàǹkàrà?
Ní Jàǹkàrà.
Bó o ní jíjẹ mímu ń bẹ̀?
Jíjẹ mímu, ọwọ́ Ọlọ́run ni. Mi ò mọ bí mo ṣe ṣe, mi ò mọ bí mo ṣe ṣe.
Má ṣe o.
So from there, wàhálà yẹn ń generate bọ̀ díẹ̀ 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 díẹ̀. So ní Jàǹkàrà yẹn, nígbà tó ṣáà padà rí mọ́tò míì gbé wá, wọ́n release mi, mo jáde, awálé. But time ti wá lọ. Alhaji pẹ̀lú woman friend ẹ̀ ọlọ́pàá nígbà yẹn ní Jàǹkàrà tó mọ̀ tán lò, wọ́n wá lo gàjé fún àwa ń pé ká má gbé mọ́tò yẹn wá sí station mọ́, pé á wá gba mọ́tò lọ́wọ́ wa nínú estate. But mo ní àbúrò kan, ọkọ ó ti kú, ìyàwó ẹ̀ ọlọ́pàá ní Jàǹkàrà. Ó ní, "Daddy, ẹ má dáhùn o, ẹ make sure pé gbé mọ́tò yẹn wá sí station, ẹ jẹ́ kí wọ́n finalize. Ṣé mọ̀ pé owó sì kù tẹ́ máa gbà lórí mọ́tò yẹn lọ́wọ́ Aláàjì? Bí bẹ́ẹ̀ kọ́, ṣe mọ̀, a ti wà ní panic, a ti wà ní jìnnìjìnnì nígbà yẹn, èmi àti ẹ̀ náà ni. Mọ́tò yẹn wá sùn lọ́dọ̀ mi nínú estate. So bó ṣe di 5:36, mi mọ̀, DPO ló ṣe night mọ́jú síbẹ̀, kò lọlé. Ó ti gbọ́ sí matter yẹn. Ó possible kó jẹ́ ìyàwó àbúrò mi yẹn ló hint
DPO.
Ẹ mọ̀ pé ọ́fíìsì DPO, a máa wo géètì lọ́ọ̀kan báyìí ní Jàǹkàrà. Bá a ṣe ń ṣí wọ́n ń ṣílẹ̀kùn táwọn wa mọ́tò yẹn wọlé, tó ní kán lọ pè wá wá. Tó bá yẹ dé, tó ṣàlẹ̀ mọ́ ní mọ́tò náà láti gbé wá yìí. Ó ní, "Ẹ̀hẹ́n, very good. Where is the key? Give me the key." Ó gba key yẹn dání wá ní a máa lọ, a máa padà wá ní tàbí ṣá lè dúró. So a máa ní option. Wọ́n pe Aláàjì wá, àṣewájọ jókòó round table, báwo ló ṣe máa san owó tó kù torí.
Aláàjì náà ló sì fọlọ́pàá mú yín o, ló tì yín mọ́lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ ń ṣúnlẹ̀.
So báwo la ṣe máa, so kò sáà sọ̀rọ̀ ṣá, ó fẹ́ máa DPO ṣàyàrí pé kọ́kọ́rọ́ tóun ti gbà yìí, so nǹkan kan gbọ́dọ̀, òun gbọ́dọ̀ mọ ibi tí matter yẹn máa Ní òde kan wa mọ́, ó ti sáìn lójú tiwa àti wálé.
máa dé.
Kí ni a wálé ṣe tó máa tó some days, mọ́tò tí Olúbísí tán gbà lọ́wọ́ bàbá Sùúrùlérè, ìyẹn náà bá tún mú wàhálà wá. Mo ṣàkàn rí i pé wọn ò pọ́n ti ń pera wọn. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ kan, wọ́n wá bá mi nílé, àna mi wá bá mi pé kí n wá, pé mo máa bá òun débì kan. Ibì kan kẹ̀, mi tẹ̀ ní doubt of mind at all.
Ibo tún ni?
I don't know. Mi ní doubt of mind at all. Mo dẹ̀ gbéra láàárọ̀ ọjọ́ kejì, àdẹ̀jọ́ gbéra, ó di Dọ̀pẹ̀mú. I can still remember the place. Ó di Dọ̀pẹ̀mú. Kò tí ẹ̀rù tí ẹ̀ bà mí, kò dàbí láyé òde ìsìn téèyàn ò lè sìn àdé ẹnu ọ̀nà mọ́ pé àná mi mò ń sìn lọ, bí bẹ́ẹ̀ kọ́, oògùn owó ti yá. So àdúpẹ́ fọlọ́run pé gbogbo èrò yẹn ò wáyé ńgbà yẹn. A dẹ̀ débẹ̀, agùnkè, mo rántí ọ̀pṣẹ́ nílé yẹn. Ó di bàbá, àṣé bàbá tí ó kó mọ́tò sílẹ̀ ní Sùúrùlérè ni mọ́tò tó gbé wá fún Aláàjì. Ó ti gba mọ́tò méjì lọ́wọ́ ẹ̀ ńgbà yẹn torí èèyàn ti wọ̀ ẹni tóun náà ti àbádàn mọ́tò. Bàbá yẹn ó fẹnu ara ẹ̀ sọ pé mọ́tò yìí ti lọ́dún bíi 10 ń bí tó wọn. Yes now.
Tí ò rí yàn rà.
Tí ò réèyàn rà á, ó tún wá réèyàn tó wá tó nawọ́ sí pé mọ́tò yìí, tó tún fowó díẹ̀ lẹ̀. Ah, inú ẹ̀ dùn. Ìyẹn lọ, ó tún rí pé ó tún rí buyer, because he always get buyer. Kò sí, èmi ò mọ bó ṣe ń ṣe.
Àwọn buyer yẹn kàn sanwó pé ní tiwọn ni.
That is the problem.
Wọ́n á sàn làjì owó, wọn á jápa.
That is the problem. That is the problem tó ní kì í ṣe pé bóyá ó fowó mutí àbó fowó ṣe ṣìnà, no, àfi kó tún rẹ́ni ṣàánú rẹ́ni tó níṣòro You that you know that you are in a tight corner. Àfi k'Olúbísí má gbọ́ pé ẹnìkan ní problem, ó máa torí bọ̀ rẹ̀ láti kó yẹn kó fi ṣe é, forgetting that ọrùn mi sì ní gbogbo kinní yìí wà. A ṣáà ń bá ètò yẹn lọ. Mo dúró ní àárọ̀ ìjọ yẹn, èmi náà mo fọ́ ara mi kọ́, mo kọ́, mo dẹ̀ sign sí ẹ pé, but thank God, nítọ̀sọ́nà Ọlọ́run, mo kọ mọ́tò méjèèjì, mo kọ orúkọ mọ́tò méjèèjì síbẹ̀, Sienna àti Proace kọ́ nìyẹn. Mọ́tò méjì ṣá ni mo kọ́. Èmi bá ń bẹ̀rẹ̀ àníyàn lọ, business wọn ń lọ àwọn méjèèjì. Later, wọ́n tún gba mọ́tò méjì lọ́wọ́ ara wọn, wọ́n tún bá tà. Wàhálà bá dé. Mọ́tò méjì yẹn ni owó ẹ̀ ò ṣe déédéé láàrin ara wọn mọ́. Ìmọ̀nì tí mi ò tójú bọ business. Mo kàn wà nílé ńjọ́ kan, bí bàbá yẹn ṣe kó army dé, ọlọ́pàá dé nìyẹn láti Pàǹtí. Mi ò mọ̀ pé Pàǹtí náà ti wá. Mo kàn gbọ́ pé wọ́n pè mí pé ẹ níbo ni mo wà. Oh, so wọ́n fẹ́ ṣe wedding and they want to, ẹ mọ kájọ ọlọ́pàá yẹn, wọ́n fẹ́ ṣe wedding. Ẹ mo dẹ̀, àwọn dẹ̀ fẹ́, níbo lẹ ti wá? Èmi náà ń sọ.
Iṣẹ́ wo lẹ̀yin ṣe ń gbà yẹn?
Photographer ni mí. I'm a photographer láti ilẹ̀.
Wọ́n wá fẹ́ gbéṣẹ́, wọ́n wá pè é pé àwọn fẹ́ gbéṣẹ́ fún yín.
Iṣẹ́ òyìn náà máa fi ń track èèyàn. So mo ní níbo lẹ́yìn tí wá, ó ná Alákùkọ. Mọ́ àwọn ibi tí mo ti ń sense bọ̀ ni pé, ah, látàlákùkọ, o ò rí photographer kankan tó lè pè. Mo sọ sọ́kàrà mi ẹ pé obìnrin ni o. Ok, I'm with you, dúró dè mí, mò ń bọ̀. Ilé yẹn dẹ̀rẹ́, torí ńgbà yẹn wọ́n ti ta ibi tí ṣọ́ọ̀bù mi wà, but ẹni tí mo mú wá kọ́lé sí bíbá yìí ló fún mi ní gbogbo ilé ẹ̀, three bedroom flat nísàlẹ̀ pé kí n máa lò sí ńgbà yẹn. Kò tíì wá gbé bí.
Ẹ̀ fi ṣe ọ́fíìsì.
Gbogbo Kọ́kọ́rọ́ ilé yẹn wà lọ́wọ́ mi, mo fi ṣọ́fíìsì. Nígbà tí mi ò mọ̀ pé kí ló ń fẹ́ bà mí lẹ́rù, mo wá, mo ṣe dé, mo bá obìnrin, mo bá ọkùnrin. Bí mo dẹ̀ ṣe yọ sí wọn, ẹ̀mí sọ fún mi pé ọlọ́pàá làwọn people. So, hello, kí lẹ fẹ́? We are from Panti. Nǹkan ṣé mo mọ bàbá yìí? Ah, mo ní mo rí bàbá yìí rí once. Okay. Àná mi ni wọ́n ń wá. Mi ò rí báyìí o. Mi ò rí Olúbísí o. Ṣó wáyé sì fún mi kí n sáré kù gèrè kí n lọ fà á lé wọn lọ́wọ́ ńbẹ̀? So mo fi ọ̀nà òkè kí n tẹ̀lé àwọn, mo dẹ̀ tẹ̀lé wọn. So Adépàǹtí, wọ́n gba statement lẹ́nu mi, wọ́n kọ́lẹ̀. So wọ́n ní kán lọ lock mi, wọ́n lock mi.
Ó di cell kejì.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn ó sùn.
Bẹ́ẹ̀ni.
Nítorí tiwọn.
Bẹ́ẹ̀ni. Mo wọ cell kẹta, but mi ì sùn. Ìjọ yẹn lèmi jáde ti pọn rí police station, wọ́n jọ tì wá mọ́nú cell mi, mo wọ bẹ̀, but mi ì sùn ìjọ yẹn.
Ó di cell kẹta.
So mo wà ń bẹ̀, mo wà ní cell, mo wojú Ọlọ́run. Ọlọ́run mi, ó rí o, ìwọ ló mọ̀, ìwọ ló yé o.
Ẹ̀ ń jẹ̀yà nítorí ọmọ.
Wọ́n fún mi láyè, mo pe Olúbísí and ó máa gbé mi délé ṣá ni, kò ignore call mi rí láàrin seconds. Ó gbé, hello, bye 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 bye, but mi ò ní pè lójú àwọn ọlọ́pàá yẹn. Bye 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 bye. Ah, daddy, kí la máa ṣe báyìí? Ok, tó bá rí bẹ́ẹ̀, ṣíṣe kù, má yọjú o, ṣàṣàpamọ́.
Ẹ ní kí wọ́n mọ̀ yọjú.
Yes.
Ẹ̀yin wà nínú cell.
Mi ò mọ nǹkan tó ṣé mi ni mò ń sọ̀rọ̀, Ọlọ́run ló ń gbẹnu mi sọ̀rọ̀ ní gbogbo ìgbà yẹn. So ó ti sá kúrò nílé. Àṣà wà nù ibẹ̀. Ibẹ̀ ni mo wà títí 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 tí àánú dìde. 40,000 wọ́n fi bail mi jáde lẹ́yìn ọ̀sẹ̀ kan.
Ẹ tún lu ọ̀sẹ̀ kan bẹ̀ yẹn.
Ọ̀sẹ̀ kan ní Pàǹtí. Nígbà tó yá, ó tún yẹ, mo wá ṣọ̀sẹ̀ kan sí i, ó fi jẹ́ inú oṣù kan ṣá gérégé ni mo lò ní Pàǹtí.
Báwo ni experience inú Pàǹtí?
Mi ò gbàdúrà ẹ̀ fún ọmọ ọmọ ọ̀tá mi, ọmọ ọ̀tá mi gan, mi ò gbàdúrà ẹ̀, because Pàǹtí ni cell méjì, mo ṣì ń bọ̀ lórí cell kejì. Pàǹtí ni Ibi tí ilé ẹ̀gbin, because ibi tó tá a wà náà ń yàgbẹ́, lọ́ máa yàgbẹ́ tá a máa wò gbẹ́. Orí sìmẹ́ǹtì náà la máa jókòó sí, kò sóúnjẹ. Ibẹ̀ lámúrọ̀bà tó jẹ́ tó ti pààyàn, tójú ẹ̀ ti dá. I met one boy there, Badagry náà ti gbọ́mọdé yẹn wá. Ìjọ yẹn ni mo kẹ́kọ̀ọ́ pé kíní disc tá a máa ń play yẹn, tó máa táwọn eléré ń ṣe tá à ń play yẹn, ó dangerous. Wọ́n jọ fi ń ṣeré, òun àtọ̀rẹ́ ẹ̀ ló ṣe báyìí, ló gé wọ́n, ó gé ìfun ẹni yẹn, ìfun dẹ̀ jáde. So ló ń fi wà ń bẹ̀ yẹn permanent. Ó gé ìfun, ìfun jáde, ó gé inú ẹ̀, ìfun jáde. So ó tiẹ̀ ti dá, ó ti mọ́ yẹn lára. Ìyẹn ló tún máa encourage àwọn èèyàn. Ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún nǹkan kan. Ọwọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run dúró láyé mi. Gbogbo cell bíi mẹ́fà tí mo sùn, tí mo lọ.
Nítorí ọ̀rọ̀ wòlíì àìkọrẹ.
Oh yes, wọn ò nà mí. Bó ṣe bí pàǹtí ṣe burú tó tọ́nà fẹ́ lù mí, ẹni tó jẹ́ ṣé champion àbí kí náà máa ń pè é?
Tó jẹ́ olórí wọn nínú
Olórí ṣá, wọ́n ti fẹ́ nà mí. Ó ní ẹ má fọkàn bàbá, ẹ béèrè ohun tó gbé wọn débẹ̀ náà. Mo ní, "Ah, torí ọmọ mi ni o, ọkọ ọmọ mi." Ah, ó ní ìyá ọmọ lẹ̀ ń jẹ́, ẹ sì máa járọ ẹ̀. Ẹ má fọkàn bàbá o.
Láì jẹ́ pé ẹ mówó dání.
Wọn tẹ wọn owó tó wà lápò mi, wọn ní kó má gbà. Mo rà àánú gbà láti bẹ̀, torí wọ́n máa ń nàyàn bàjẹ́ o. Tó ń nàyàn tójú ẹlòmíín fọ́. Àní rí o.
Àmì o.
So experience yẹn lọ, mo ṣáwà ń bẹ̀.
Síbẹ̀ ẹ ní kí àwọn ọmọ wulẹ̀ yọjú.
Mo ní kó má yọjú, kó má yọjú. Kò tí kó Nàìjíríà ń gbà yẹn o. Mo ní kó má yọjú. A wà lórí bẹ́ẹ̀ títí wọ́n gba bail mi, mo wálé one month.
Ẹ lóṣù kan.
Bẹ́ẹ̀ni.
Ní pàǹtí.
Ìjọ kan kí n lọ jẹ rice 200, 300. Ẹ ṣó tiẹ̀ lọ ni? Kò lè lọ.
Oúnjẹ ò lọ lẹ́nu.
Kò lè mọ̀gbà tílẹ̀ ṣú, kò lè mọ̀gbà tílẹ̀ mọ́.
Ibẹ̀ inú òkùnkùn níbẹ̀.
Window tó, àfi sùúrù, àfi sùúrù. Ọ̀nà window jìn sílẹ̀. Bẹ̀ rough. Ibẹ̀ ló ti máa bá criminal aṣọ bóun ṣe pààyàn. Aṣọ bò irú kí ni gbogbo eléyìí? Mo gbà fọlọ́run. But after tí mo wá kú ń bẹ̀, àṣà ń bá bí mo ṣe máa escape lọ. Màá kàn déédéé rí call pàǹtí. Tí n bá ti rí call, BP mi máa rise. Mo padà ní BP. BP mi máa rise. Pàǹtí ló pè yàn, ọlọ́pàá pàǹtí mo bọ́n ṣe ń threaten èèyàn. So ṣebí mo ní mo máa mú Bísí wá ni, ṣebí mo ní mo máa kó yọjú ni, tí ò yọjú. Yes, táwọn bá true pẹ̀lú mi, táwọn bá true pẹ̀lú mi. So ó dé stage tí mo délé padà, tí Bísí fi escape, matter míì tún ṣẹlẹ̀. Mi ò, Ọlọ́run ló yọ mí nínú yẹn. Bóyá bẹ́ẹ̀ yẹn ní bá wọ̀, ṣùgbọ́n bàbá yìí tún gbé matter míì, matter yẹn lọ sí Area F kọ́ ni wọ́n pè ní Ìkẹjà, ní Ìkẹjà, ní Àyìnkẹ́, níbi Àyìnkẹ́ hospital. Area F kọ́ ni wọ́n pè bẹ́ẹ̀ yẹn. Bàbá the same bàbá tó gbé mi lọ sí pàǹtí ni o. Ó padà wá Bísí láti rí arrest ẹ̀, ó lọ competition lọ bẹ̀.
Sí police station bòmíì.
Wọ́n dẹ̀ rí Bísí mú. Bọ́n ṣe set ẹ̀ tán rí mú, Ọlọ́run ló mọ̀. Wọ́n rí mú ngbà yẹn lẹ́yìn tèmi escape o. So wọ́n rí mú, but ó wá rí àánú tó kọjá bẹ́ẹ̀ gbà, torí gbà yẹn gangan ni wọ́n ti determine àti ṣe láì dáa. Ọmọ mi tó jákọ̀ọ́bí mi obìnrin tó jẹ́ ẹ̀gbọ́n fún òun lọ́lọ́run padà lò fún Bísí. Táyé ọmọ mi kàn pé mi ní pé, "Daddy, ẹ máa wá sí Ìkẹjà o, níbi Àyìnkẹ́ hospital ẹ̀, wọ́n mú ọkọ òun, ó ti tún wà ńbẹ̀." Kí tún ni?
Àyà yín tún lágara.
Ó tún làgàrà. Mi ò l'option, màá tún lọ. Bí mo ṣe wá ń lọ, tó kù díẹ̀ kí n dé under bridge ká tó dé Àyìnkẹ́ níkẹjà láti máa lọ sí Anthony, ó kàn tún pè mí padà ní, "Daddy mi, ẹ má wá o, ẹ má wá o, bàbá yẹn ti yọjú, òun ti wá rí i pé bàbá yẹn ló gbé matter wá o, ó dẹ̀ dá mi mọ̀ o." Ok, So èmi padà sẹ́yìn, ló fi jẹ́ ọmọ mi obìnrin ló padà lọ dúró. Obìnrin ò ń dúró, èmi ò mọ bó ṣe ṣe. Ó wálé. Nígbà tó délé, ibi tí gbẹgẹdẹ ti gbiná nìyẹn o. So nígbà tó wálé, wọ́n wá bẹ̀rẹ̀ sí track ẹ̀. Kò lè gbélé ẹ̀ mọ́, ó ń gbélé ọkọ ọmọ mi yẹn ní mìíràn nígbà ẹ̀. So ó ní phone center kan tó máa ń lọ, tó máa ń lọ sábẹ́ ní yẹn lọ pè. Nígbà yẹn la máa ń fowó pè.
Pè.
So ẹ mọ̀ pé bó ṣe ń pè àwọn èèyàn tó ń ṣe connection yẹn, bẹ́ẹ̀ ni wọ́n track. Ṣẹ́bìlì kọ́ ọlọ́pàá track wá láti Ìkẹjà síbẹ̀. But àánú tí mo lórí gbà nìyẹn o, kémi tó wá fèsì music o. So bó ṣe wá, àwọn ọlọ́pàá ti surround ibẹ̀. Wọ́n lọ bá oní POS, oní phone call Pé ẹnìkan máa wá ń pè ń bíbá yìí ní gbogbo ìgbà.
Phone call.
Wọ́n describe, wọ́n ṣe gbogbo ẹ̀, pé wọ́n fi nọ́mbà hàn. Ó wá jẹ́ ẹni tí Ọlọ́run fún lóye ni ọmọbìnrin yẹn. Ó sọ jí pé, "Ah, kí ni tòun? Everybody débi kó pè ní òun ò study anybody." Wọ́n tún wọ́n ṣe, ó dẹ̀ ti mọ ẹni torí rí customer ni o. Olúbísí ò ní súnmọ́ ẹ kó o má jàǹfààní ẹ, kó o má enjoy ẹ, àfi tí ò bá súnmọ́ ẹ ló kù. Láti àárọ̀ ẹ̀ tí mo ti mọ̀, láti ìgbà tí mo ti mọ̀ ọ́ o, ní 17, 18 years ago, lẹ́sẹ̀ alẹ́ 18 years tí mo ti mọ̀. He's a giver, he's a giver. So ọmọ yẹn wá, ọmọ yẹn ṣàkí fún wọn. Kò pẹ́, ọmọ yẹn wá ń gbàdúrà, ó lóun gbàdúrà pé kó tiẹ̀ má lọ jáde, torí anytime ló máa ń jáde wá bẹ̀ wá pè bí street kejì síbẹ̀ dẹ̀ ni. Kí leléyìí? Ọmọ mi àkọ́bí mi, àwọn ọlọ́pàá wá hang around, wọ́n ti mọ̀ pé ó máa wá. Àkọ́bí mi gbé keg, ó fẹ́ ra epo ní opposite ibẹ̀. Bẹ́ẹ̀ yẹn tajú kan, ó mọ̀ pọ́dọ̀ ẹ̀ ló wà. Wá, àǹtí, ẹ wá, ẹ wá. Ìyẹn wá yà lọ́dọ̀ ẹ̀, but àwọn yẹn ò fura tó mọ̀ ọkùnrin náà ń wá.
Obìnrin dẹ̀ lẹ́ni tí wọ́n rí.
ló ń sọ̀rọ̀. So ó sáré sọ fún mi pé ẹ sọ fún kí bọ̀dà má jáde o, àwọn ọlọ́pàá wà round, wọ́n ti wá wá bí o, wọ́n ti ṣe, and that's just it. So ọmọ mi, Ọlọ́run wá fún lóye, ó repo tán, kò padà gba ibẹ̀ lọlé mọ́. Bíi pé kéèyàn nà mọ́ títì, ó mọ ibi tóun lè bá dé horo lé àwọn, ó ṣàpadà délé. Bó ṣe ń délé lálẹ́ ẹjọ́ yẹn, rírìn àjò ṣe bẹ̀rẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o. Lótú. Bó ṣe ń délé lálẹ́ ẹjọ́ yẹn tó sọ dúró sí bẹ̀rẹ̀ sí wọn ní ọkàn Olúbísí ò balẹ̀ mọ́ àtìyàwó ẹ̀, wọ́n dẹ̀ lọ́mọ lọ́wọ́.
Olúbísí ni wòlíì.
Ní wòlíì Àìkọrẹ. Reuben Àìkọrẹ. Olúbísí yẹn ló ń wá sí.
Lórúkọ tẹ̀yìn fẹ́ràn láti máa pè wọ́n.
Yes, that's what I know him. So pẹ̀lú ọmọ ẹyọ kan tán jọ ń gbé kiri yẹn nínú ìpáyà.
Wọ́n ti bímọ lásìkò yẹn.
Wọ́n ti bímọ. Ah, he's a strong guy. He's a strong guy. Ẹni Ọlọ́run bá dúró lẹ́yìn, ó dúró ni. Tí n bá rántí gbogbo bí scenario ṣe lọ, tí n bá tún wá wò ó, ah, mo máa ń fọpẹ́ fọlọ́run. So wọ́n palẹ̀ mọ́ lálẹ́ ẹjọ́ yẹn pápápá. Ẹ̀mọ́ ó máa ń lọ Kútọ́nù, Tógò, torí ó ti mímì náà dé Tógò lẹ́ẹ̀kan rí. Mo fẹ́ ra kámẹ́rà, ìyàwó mi fẹ́ ra àwọn ọjà bàtà tó ń tà, àti tẹ̀lé dé Tógò yẹn rí lẹ́ẹ̀kan. Mo wá kámẹ́rà lọ, gbogbo bá a ṣe fọ́pọ̀ tí wọ́n tó ní Tógò ńjọ́ yẹn, mi ò rí ìtí mo láì ló fi jẹ́ kí n mọ Tógò lẹ́ẹ̀kan yẹn. So bó ṣe palẹ̀ mọ́ nìyẹn, fẹ́ sá padà láti sá kúrò lára bọ́n ṣe pè mí nìyẹn, ní tí ò lówó lọ́wọ́, tí ò sẹ́ni tì. Ọlọ́run sá ṣe, mo rówó send mi délé sí wọn. Mi mọ yago lóru tó kúrò ní Nàìjíríà, ó ṣe dèrò Tógò nìyẹn o. Bí ó ṣe di èrò Tógò nìyẹn o. Tí ó yẹ ń sìn ṣẹ̀mọ̀ gbogbo ìgbà tí scenario yìí wà, èyí ṣọ́ọ̀ṣì kò lè lọ mọ́, èyí ṣọ́ọ̀ṣì kò lè dé. So nínú ṣọ́ọ̀ṣì wa, àwọn ọmọ ìjọ kan gbé mọ́tò fún àlòkù mọ́tò pé kó bá wọn tà á. Ó ṣáà ta mọ́tò yẹn gbà yẹn, ẹnìkan gba mọ́tò yẹn náà lọ́wọ́ ẹ̀ náà ní àìsanwó ìyẹn wà ń bẹ̀.
So nígbà tó lọ tán, àwọn yẹn máa ń pè mí, wọ́n yọ mí lẹ́nu pé àná mi, àwọn gbé mọ́tò fún ẹ, ṣe sùúrù. So bó ṣe wá travel yẹn, mo wá wò pé pressure àwọn Pàǹtí ti pọ̀ jù, ó ti kó Nàìjíríà pátápátá. Ọkàn mi tiẹ̀ kọ́kọ́ balẹ̀ náà pé yes, ìdájọ́ ẹni tí ó ṣẹ̀tàn bá mú, ó máa ju tẹni tí ó sọ pé bóyá òun dúró fún àbí wọ́n torí rí chance mu. Mọ̀ pé ìdájọ́ tèmi ó sì máa yàtọ̀ díẹ̀ fún tiẹ̀ tí àtọmọ mi ẹ ṣáàjì wà lọ́hùn náà. Àbẹ̀rẹ̀ àníyàn bọ̀, ó wá dijọ́ kan, mo ní ọ̀rẹ́ kan ní Mushin. A jọ ń kóra wa káàkiri. Mo wá pè mo ní Dèjì, ó ní pé problem tó kàn máa ń send owó sí mi, problem yìí ó ń choke mi gan. Àwọn ọlọ́pàá Pàǹtí wọ́n jẹ́ kí BP yẹn máa rise ní gbogbo ìgbà ni. Ó ní kí nǹkan tó máa ṣẹlẹ̀ nísìnyí ni pé òun ní ọ̀rẹ́ kan, àwọn jọ lọ school ní, ọlọ́pàá ni, so zone 2 ló wà, pé Sunday ni mo lè rí, tí kí n jẹ́ kóun ṣàlàyé matter yẹn fún un. Ó bá sọ fún ẹni yẹn, àṣé mo fẹ́ rí ìtúsílẹ̀ ni. So ló bá sọ fún ẹni yẹn. Nígbà tó sọ fẹ́ni yẹn, ẹni yẹn bá ní Sunday ni mo lè rí òun, pé kí n wá after service. Mo lọ, mo dẹ̀ bá yẹn, mo mọ̀ pé mo ti rọ́wọ́ ẹ̀. Ọlọ́pàá ti tẹ fóònù sí recording, ó fẹ́ gbọ́ gbogbo nǹkan tí mo sọ. Ó ní má purọ́ fóun, bọ́rọ̀ bá ṣe rí. Mo ṣe gbogbo àlàyé yẹn. Ó ní ẹ̀hẹ́n, ohun tó bá rí bẹ́ẹ̀, ó ní kí n wá rí òun tó bá di ní ọ̀la, ṣé mo lè wá sí no. Ó ní kí n jẹ́ ká jọ pàdé ní Pàǹtí.
Àyà yín ò lágara.
Àyà mi, àṣé mo ti rí pé ọlọ́pàá ni. Mi mọ rank ẹ o, ọmọ ọ̀pọ̀lọpàá adé Pàǹtí. Ó ní ká má wọlé o, kí má jẹ́ kán rí mi mú o. Èmi àti Dèjì ọ̀rẹ́ mi yẹn àjọlọ, àtọ̀rẹ́ mi kan nínú bíbá nínú estate tàwa, close friend mi, òun náà ló máa ń gba bail mi tán bá ti mú mi mọ́lẹ̀. Àṣàṣà pamọ́ sínú bí apalọ̀ kékeré kan. Bó ṣe gbé mọ́tò tiẹ̀ láti zone 2 dé Pàǹtí, ó pè mí pé ebo la wà náà, ó ní ká jáde sóhun. Òun ló wà wájú, mo wá tẹ̀lé wọ Pàǹtí. Time yẹn wọ́n gbá bọ́ọ̀lù kan ní national, ní Oníkan Stadium, World Cup kínní kan ni. So gbogbo àwọn ọlọ́pàá tó wà ní station, wọ́n ti kó ọ̀pọ̀lọpọ̀ lọ, but luckily for me, ní department yẹn, mo sì rí ẹnìkan nínú àwọn IPO tí wọ́n wá pàdé ẹ̀. Mo wá kí ó ní, "Mr. Taiwo, yes, ọwọ́ bà ẹ́ kọ̀ọ̀kan." Mo fẹ́ ṣojú yẹn ní kí n calm down, òun wà lẹ́gbẹ̀ẹ́ mi. Ah, ok, what's the matter? Yẹn nítorí mi náà ló ń ṣe wá. Ó ní, "Who are you?" Ìyẹn ní, "I'm an officer." Ó ní mo mọ̀, just because you see police. Mi ò sọ̀rọ̀, wọ́n ti ní má sọ̀rọ̀. Ó wá béèrè lọ́wọ́ pé kí ni matter tó ṣẹlẹ̀. Ló bá ní kò sí case file lọ́wọ́ òun, pé ó wà lọ́wọ́ ìkànnú àwọn tó kù àwọn, pé wọn ò sílé, wọ́n lọ stadium wọn, pé kí á padà wá ní ṣé Wednesday kọ́ ló ní ká padà wá yẹn. Ọlọ́pàá, ọlọ́pàá, ká ṣáà má kó sí wọn lọ́wọ́. Ó dá ọ̀túnla fún wa pé ká padà wá. Brọ́dà mi, nígbà tó máa di ìjọ́ kejì, wọ́n kàn mí lára níbí báyìí.
Wọ́n wá bá yín lé fúnra wọn.
Wọ́n kàn mí lára ní ọ́fíìsì ibi tí mo fi ṣọ́fíìsì mi tí wọ́n mọ̀ tán ti wá gbé mi lọ́jọ́ kìíní àná.
Tọ́dẹ̀ ti dá ọ̀túnla fún yín.
Yes, but àánú tí mo rí gbà ní pé mi ò wá jókòó síbẹ̀. But ọmọọṣẹ́ mi, ó dá bàbá yẹn mọ̀. Wọ́n ṣáta mọ́tò wa ni. Bọ́n ṣe dé tán, parade tán, lọ tán, bọ̀. Èmi dẹ̀ jókòó síbẹ̀ tẹ́lẹ̀, but ẹni tí nǹkan bá ṣe, ẹni tí wèrè pàyà ẹ̀, tí igi ọ̀gẹ̀dẹ̀ wó pàyà ẹ̀, tó bá rí wèrè, á rò pé mo ṣe tí bá ti rí mọ́tò kan lọ́ọ̀kan, jòmìjòmì máa mú mi. Mo dìde ń bẹ̀, kò pé 2 seconds tí mo bọ́ sí the other street. So lọmọọṣẹ́ mi pè mí, "Daddy, ibo lẹ wà? Àwọn people yẹn, ọlọ́pàá wọn yẹn ti tún dé o, àwọn rèé o."
Wọ́n wá mi títí ń bẹ̀, wọ́n rí mi, wọ́n pé ó wọ́n padà. So mo wá pe ẹni yẹn pé nǹkan báyìí. Ó ní better. Ó ní ṣé mo mọ ohun tó máa ṣẹlẹ̀? Ó ní kí n wá bá òun ní Zone 2. Ó lóun ní matter ní kóòtù ní Ìlaró ní ìjọ yẹn o. Ó ní but kí n máa lọ sí Zone 2. Tí n bá ti dé Zone 2, kí n béèrè provost office. Ó fún mi ní nọ́mbà ẹni tí màá lọ bá. Àṣé mo fẹ́ bọ́, mo fẹ́ nísinmi lórí títí wọn ní ọ̀hún míì tún wáyé o. Nígbà tá a débẹ̀, mo béèrè ẹni tí ó ní kí n béèrè. Wọ́n ní ó jáde lọ báyìí. Nígbà tó ń padà bọ̀, mo ní ẹ ṣàṣẹ ni. Ó ní yes. Ó ní, "What's the matter?" Bá ṣàlàyé fún mi. Ó ní, "Ẹ̀ẹ́n, talk true o, na so the matter be." Mo ní bó ṣe rí nìyẹn. Ẹ̀ẹ́n, ok. Ó gbé mi lọ sọ́dọ̀ provost, ọ̀gá ẹ̀. Mo bá explain, that is this matter. Ó pè, ibẹ̀ ló ti pe Pàǹtí. Ẹ ló ó ní káàdì àwọn ọ̀gá ọ̀gá wọn yẹn lọ́wọ́. Ó ṣe, ó mú káàdì ọ̀gá kan, ó pè ẹ ló, "Is that Pàǹtí?" "Yes." "Is that D7?" Ó ní, "No, this is D." Ní either D7 or D8, I don't want to know. Sọ pé kí láńgbájá báyìí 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 tó ń jẹ́ báyìí báyìí, orúkọ ẹni tèmi dá lọ́hùn, kó rí òun báyìí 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 sí. "Ah, ọ̀gá, hope no problem." Ó ní, "Shut up. Ṣé wọ́n ló ń jórúkọ tí mo dá yẹn ni?" Ó ní sọ, ah, ó ní so wọ́n jura wọn lọ pé kó rí òun báyìí báyìí. Ẹ ẹ sà, ó lọ sí court. Ẹ ó máa pa ẹ tó bá ti ti court dé, sọ pé kó máa bọ̀. Olótù, ẹni tí wọ́n ní ó lọ sí court, nígbà tó máa tó, kò tó 15 minutes, èmi ò mọ bó ṣe ṣe, ó débẹ̀ o. Ọ̀tí nígbà tó máa wá wọlé, kò lè wá wọbẹ̀. Ó lọ pe ọ̀gá kan tóun náà mọ̀ nínú Zone 2 náà, jọ wọlé wá. Torí ọ̀gá ní ká jókòó. Ó ní this matter tó ń gbọ́ yìí. Àní no, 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 no. A jókòó. Bó ṣe wọlé, èmi, ọ̀rẹ́ mi tó mú mi connect Zone 2, àti ọ̀rẹ́ mi tájọ wà bí tó máa ń gba bail mi tán bá ti mọ̀ èmi, jókòó. Bó ṣe wọlé, ọ̀gá yẹn rí ẹni táwọn jọ colleagues táwọn jọ wà nínú ibẹ̀ pé, "Hello, how are you? Hope no problem." Ló bá ní, "This man said he want to see." Who is this? Who is this?" Kò mọ̀. Ló bá ní, ó dẹ̀ ti ń gbọ́ Rẹ̀mí tẹ́lẹ̀. "You are Rẹ̀mí? Oh, come here, come here, come here, come here. So is it because that's why you go and meet this oga to follow you come?" Tàdé ó ká pọ̀ sẹ́yìn. "Ah, what do you know about this man case?" Mo ti di jálajàla ńgbà yẹn, mo ti di jálajàla, mo ò tẹ̀ ṣe rí mọ́. Irun orí mi ti kún gbogbo ẹ̀. "So what do you know about this man matter?" "Eh, not me o, not only o. The matter is no more in my hand o, it's with," ó dárúkọ ọlọ́pàá mi.
Upside.
Okay, what is the problem? Ńlọ èèyàn ó ní matter, so ẹ wá rí ńlọ yẹn mú, òun ló dẹ̀ kún sí tẹ fẹ́ gbẹ̀mí ẹ̀ àbí kẹ́ ẹ pa. Ṣé is that sense? Ṣé kẹ́ ẹ bá ńlọ yìí, kẹ́ ẹ pálí pẹ̀lú ẹ̀, kẹ́ ẹ bá sọ títí kó jẹ́ kẹ́ ẹ rí ńlọ òun yẹn mú tó ní matter, àfìgbà tẹ fẹ́ gbẹ̀mí ẹ̀? So then ẹ wá ń threaten ẹ̀ pé kó lọ withdraw owó fún yín. Ibi tí wàhálà ti dé nìyí. "Ah, no, no, no." Ọ̀rẹ́ mi kàn dìde ni pé, "Yes, you said so." Ah, Èkìtì dẹ̀ ni. Ó ti lóhùn ò mọ̀ ọ̀rẹ́ mi mọ́ o, but ọmọ Èkìtì ni o. Nígbà yẹn ló wá sọ èdè Èkìtì sí. Ọ̀gá ní ẹ̀, ṣebí you say you no know him, you no see him for life.
No, no, am.
So matter yẹn, it's like bíi pé wọ́n gbé nǹkan kúrò ní àyà mi díẹ̀díẹ̀.
Ìtura bá dé.
Bó ṣe yarí nìyẹn pé, "Ah, no, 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 gbogbo yín, ẹ gbọ́dọ̀ kóra yín débì. Ẹ gbọ́dọ̀ kóra yín débì ní ọ̀la. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń di matter yìí, òun fẹ́ rí yín." Ẹni tí ò bá kọ́gà yín sọ fún yín lọ́hùn, tíṣẹ́ bá dúró lọ́hùn, iṣẹ́ ṣì ń continue bí o. Iṣẹ́ ọlọ́pàá, ọlọ́pàá náà ni. That means èmi ò mọ̀ pé language wọn yẹn pé cell kan máa wọ̀. Ó ní kó wọ̀, ní kó wo cell ibi tí gbogbo yín máa wọ̀ ní pé kán lọ kọ statement. Ló bá bẹ̀rẹ̀ gbé, ọ̀gá bá mi bẹ̀rẹ̀, má jẹ́ kí n kọ statement, ẹ má jẹ́ kí n kọ statement. Why tẹ rójú ọ̀rọ̀ ńlẹ̀ tẹ ń fìyà jẹ bàbá yìí? Why?
Why? Ṣé bẹ́ẹ̀ ṣe kọ́ ṣáà ní òun á kó gbogbo àwọn tó kù wá. Mo bá ní kí bàbá tí ó kọ petition lọ kájọ pàdé níjọ́ kejì. Ọkàn mi ti balẹ̀. So àwa jọ wá, wọ́n wá gbọ́n, wọ́n ti settle ara wọn at the back. Bàbá yẹn nìkan náà ti sọnà pé kó wá. Nígbà tí bàbá dé, bá ní kí bàbá rojọ́. Bàbá bá rojọ́, ó ro gbogbo ẹ̀. So petition tí bàbá kọ, ibi tọ́lọ́run ti yọ mí, mọ́tò mẹ́rin ló kọ síbẹ̀ pé ó sì jẹun lówó ẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n Ọlọ́run ò ń fẹ́ ní tiẹ̀ sílẹ̀. So mọ́tò méjì tèmi mọ̀, ó wà nínú ìwé yẹn.
Tẹ́yìn sign ńgbà yẹn.
tí mo Sign sí, wọ́n ti wá túnú wardrobe mi, wọ́n ti rí copy. Torí ẹ̀ ní kéèyàn má sọ document mi, very very important. Ó ti help mi lọ́nà méjì lórí ọ̀rọ̀ Olúbísí, wòlíì Àìkọ́rẹ, Ruben. Ó ti help mi, document ti help mi. Àkùlà bíìnì ni
Serious.
Tight corner, serious matter tí mi ò ní lè escape ẹ̀. So mo kó document tèmi, wọ́n rí nígbà tí lẹ́nu bàbá gangan tó lọ́rọ̀, bọ́lá ń ṣe là lóhùn ni pé, "Bàbá, mọ́tò mẹ́rin lẹ kọ sí petition nítorí wọ́n gbélé mi lọ́wọ́, mo ṣẹ̀ wá rí i kà dáadáa. How come méjì ni bàbá yìí ní òun mọ̀, òun ò mọ̀gbà tí ẹ gbá Valium fúnra yín, mo mọ̀gbà tí ẹ gbé Sienna fúnra yín." Mo ṣáà ń wo, mo ń bá ìrìn àjò mi lọ. Bàbá bá ní wọ́n ti sanwó. Ibi tọ́lọ́run tó ti yọ mí nìyẹn pé ó ti sanwó méjì ẹ, méjì tó ní ẹ trust tóun ní tí mo fi dúró fún tó fi san Owó méjì yẹn, trust yẹn ló jẹ́ kí òun gbé méjì fún.
owó méjì yẹn.
Ọ̀gá ní, "You are a stupid, you are a foolish man. I will jail you by myself. Trust first one tẹ́ ṣe, ẹ mọ iye tẹ́ rí láàrin èló lẹ fún bàbá yìí?" Ó ní àwọn ò fún ní kọ́bọ̀. Ẹ fún kọ́bọ̀, ẹ fún kọ́bọ̀, and ó ní trust, God punish you. Pé àwọn ọlọ́pàá ló ń tiẹ̀. Ó ní àwọn ni pé tó bá ti pè òun, 10,000 ni. Tó bá ti pè òun lẹ́ẹ̀kan, 10,000 náà máa gbà. Wọ́n á tún pè òun pé àwọn fẹ́ wá bàbá yẹn lọ o, bàbá yẹn ò yọjú sí station mọ́ o, àwọn kan ń pè ó ń dribble àwọn ni, so wọ́n gbọ́dọ̀ gba 10,000 lọ́wọ́ fáwọn fi gbé mọ́tò lọ. Sórí pé wọ́n ti gbà ẹ̀, bàbá tó yẹ kó rọra bá sọ̀rọ̀ kó bó ṣe máa ràn ẹ́ lọ́wọ́ tí ẹ máa rí àna ẹ̀ mú. The funniest thing that day, The funniest thing that day, ó wà ń jókòó báyìí, ọ̀gá dẹ̀, mo dẹ̀ pe Bísí, mo pe olùṣọ́ Reuben, mo pè ọ̀gá dẹ̀ gba fóònù pé kó máa bọ̀ ní Nàìjíríà.
Tí balance á jáde.
Gbèsè is gbèsè, I can stand for you. Two point something million kọ́ ní ti bàbá yẹn that time àbílò pé send anything out of that money and come to Nigeria. O ti san, o ti break ẹ nìyẹn, ẹ jẹra yín lówó ni. Wàá máa san anytime. This is business. O ti ṣe business pẹ̀lú èèyàn, o ti mọ́tò méjì ti lọ.
Ó ti jèrè.
You are a man. Ẹ ti jọ ní kínní, wọ́n jọ sọ̀rọ̀, ó gbọ́ ohùn láti ó gbóhùn gbà yẹn pé, but if you don't do that, it's crime o. Where you dey, I can come and take protocol carry you there. Wọ́n jọ sọ̀rọ̀. So instead kó máa bẹ bàbá yìí, máa lọ bẹ bàbá yìí ni ó jẹ́ káwọn kan máa tàn ẹ́. Ọlọ́run yọ wọ́n o, ìyà tóun fẹ́ fi jẹ wọ́n lájọ pínyà ńjọ́ yẹn. Ìjọ́ yẹn ni mo ní relief ti side tiẹ̀.
Ẹ dákun, ọmọ yín lóyún lásìkò tí gbogbo wàhálà yìí ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n bí ọmọ yẹn, lọ́jọ́ tí wọ́n bí, ṣé nǹkan kan ò ṣẹlẹ̀?
Ah, kótópóho.
Tàbí lọ́jọ́ kó mọ sáwọn
Kótópóho. Gbogbo yẹn tí mò ń sọ yẹn, preamble là ń bá lọ tẹ́lẹ̀, but ẹni tí mo ní wọ́n tẹ̀lé lọ sí Kútọ́nù, bóyá mo ti sọ̀rọ̀ débẹ̀, mi ì tí sọ̀rọ̀ débẹ̀. Lára àwọn tí ó ń ṣiṣẹ́ pẹ̀lú Olúbísí,
Ìyẹn tí gbogbo èèyàn mọ̀ sí.
Tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Reuben Àìkọrẹ now, Olúbísí then.
Then.
Yóò sì ń jẹ́ Olúbísí náà síbẹ̀, but tèmi máa fi ń pè gẹ́gẹ́ bí àna mi. Now, lára àwọn ọmọ yẹn, wọ́n náwó, wọ́n náà fẹ́ ra mọ́tò ní Kútọ́nù. Bí n pé òun máa ń lọ Tógò, lọ Kútọ́nù, lọ ra mọ́tò wá. Wọ́n tẹ̀lé lọ, àwọn ni wọ́n kó owó wọn dání sápò wọn lọ. Wọ́n tẹ̀lé lọ according to ọ̀rọ̀. Nígbà tó ń dọ̀hùn, mọ́tò tó ń rí, pick up náà fẹ́ rà. Wọ́n ra pick up, wọ́n sanwó, wọ́n sanwó pé.
Wọ́n sanwó fún ẹni tó ní mọ́tò lọ́hùn.
Tó ní mọ́tò lọ́hùn, wọ́n sanwó pé according to nígbà tọ́rọ̀ délẹ̀ tajọ, wọ́n ní àwọn that time pa àwọn máa padà wá, àwọn máa wá san owó tó kù, but wọn ò rówó kó lọ títí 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 títí.
Lásìkò tán dá fi pé.
Ó ti kọjá dáadáa. So ṣùgbọ́n bí n pé wàhálà ti wá wà on ground.
Wòlíì ló sì mú wọn lọ.
Òun ni.
Òun náà ló wòlíì ló máa jẹ́ onídùúró fún wọn bẹ̀.
Níbẹ̀. But nígbà tí wàhálà ti wá wà lọ́rùn wòlíì, tí wọ́n rí pọ́lọ́pàá tí ń gbé mi, ó ń gbóhùn lọ, àwọn náà wá capitalize lórí matter yẹn. Wọ́n ní ẹnìkan ní SARS níkẹjà nígbà yẹn, àwọn family yẹn, Ìgbò nìyẹn náà, ọlọ́pàá. Mo rò pé wọ́n ní brother wọn, wọ́n ké lọ́ba, wọ́n kọ petition o.
Mọ́tò tí wọ́n lọ san owó ẹ̀ tí wọn ò sanwó ẹ̀ pé ní Kútọ́nù yẹn.
Ní Kútọ́nù.
Wọn ò gbé mọ́tò yẹn nígbà tí wọ́n ń bọ̀.
Now wọn ò gbé.
Wọ́n kàn sanwó sílẹ̀ ni.
Kíní yẹn, matter yẹn ti ń jẹbọjẹbọ, ó wá ku ọmọ mi ti wá bímọ. Ọjọ́ òkómọ ku ọ̀la sà. Ìkómọ ku ọ̀la, àwọn family tèmi ti wá, wọ́n ti wà nínú ilé mi, à ń dáná. Wòlíì Reuben, wọ́n ti ń dáná ìkómọ ní ilé ẹ̀ lọ́hùn. Mo rò pé àwọn people yẹn tó lọ sanwó sí Kútọ́nù, wọ́n ṣàtàn, wọ́n pè sí ilé ọ̀dọ̀ wọn ní àdúgbò. Bọ́n ṣe pé tó ń débẹ̀ wọlé, mi mọ bí wọ́n ṣe jọ bára wọn sọ̀rọ̀, wọ́n tilẹ̀kùn mọ́. Bí àbá èmi ò mọ nǹkan kan. Ó rán yàn pé kán lọ pè mí wá.
As usual.
Èmi ò mọ̀. So mú láti dìde jìgbìrìgbì, kò mọ́kànlá ni o, àwọn èèyàn wà níbi tó ń dáná o. Mo lọ bẹ̀. Nígbà mo débẹ̀, wọ́n ṣílẹ̀kùn. Bí mo ṣe ń wọnú ilé, wọ́n ṣe ajá sílẹ̀. Ajá yẹn gá, àwọn ọmọ Ìgbò dájú, àwọn ọmọ Ìgbò dájú, wọ́n dájú. So èmi ò mọ̀, mi ì rí ẹbí yẹn rí, mi ìdílé yẹn rí. So mo ṣàwọlé, mo wọ sitting room, mo jókòó, mo wo Bísí, wọ́n ti dakúnlẹ̀. Ah, kábíyèsí.
Ṣe bẹ́ẹ̀ ní ọmọ tó ń ṣiṣẹ́ fún wọn ni.
Ẹ ìyá ẹ̀ àti gbogbo àwọn àbúrò ìyá ẹ̀, bàbá, gbogbo wọn, wọ́n ti dakúnlẹ̀. À ń pe ọmọ náà ní Uche. Uche, mo rí Uche. Ok, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní mọ́tò táwọn lọ rà ní Kútọ́nù, ó ti lọ gba owó ìyẹn náà, òun ò gbowó, ó yá ẹnu ṣòun Kútọ́nù. But wàhálà tó ti wà on ground kò jẹ́ kí matter yìí kó lè easy fún un láti.
Sáwọn ò mọ̀ náà Kútọ́nù mọ́ ni.
Wọn lọ o. Mo tiẹ̀ sọ débẹ̀ o pé ìwọ ṣe bí o ní ìyẹn, ẹnìkan jẹ́ Sunday ní wọn, ṣe bí oníwọ náà mọ̀ ń pa Kútọ́nù mọ́tò rírà. Ó ṣe dẹ̀rẹ́ ẹjọ́ lọ ni, ó yẹ kó o lè mọ.
Ibi ẹ ti ra ọkọ̀.
Aṣá sọ gbogbo ẹ̀, ó bá di wípé ilé kejì tó nẹ́ẹ̀sì sí wọn, ẹbí wọn náà tó ń jẹ́ Sunday yẹn ló ní. Wọ́n bá ní kán lọ open sókèwé, wọ́n fẹ́ sọ Olúbísí síbẹ̀.
Sínú sókèwé.
Bẹ́ẹ̀ ni, I said it, nǹkan tó ń sọ nìyẹn. So wọ́n fẹ́ sọ Olúbísí síbẹ̀. Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀kan, ẹ jọ ẹ̀bẹ̀ yìí pọ̀, irọ́, wọn ò gbà. Ok, kí ni màá ṣe? Kí ni màá fi dúró? Ìwé lèmi wà ń bẹ̀ ẹ, àwọn náà tẹ̀ ti sọ.
Jungle justice làwọn yẹn fẹ́ ṣe ń tiwọn.
Ah, wọ́n ní mo nílé nígbà ó yà. Lóru ọjọ́ yẹn náà gbé mi sí mọ́tò wá sínú ilé. Mo dẹ̀ lọ sí wardrobe mi, family receipt ilẹ̀ kékeré tí Ọlọ́run yọ̀ǹda fún mi, mo lé wọn lọ́wọ́ o. Wọ́n tún gbé mi padà lọ o. Mo ṣẹ̀ wá lọ kọ̀wé o, mo ṣẹ̀ wá lọ ṣèwé nígbà yẹn.
Ìwé ọwọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ gba family receipt yẹn sọ́wọ́.
Wọ́n fi Bísí sí Olúbísí, wòlíì Reuben, wọ́n filẹ̀ ní òru ọjọ́ yẹn tó ti ń wọ nǹkan bíi tó wà ń lọ. Wọ́n fi wálẹ̀, olùkálùkù wá túká wálé, la fi ṣèkómọ níjọ́ kejì. So nígbà tá a wá ṣèkómọ tán, ó pẹ́, ó san nínú owó yẹn after àkómọ, ó dà pé ó san 100,000 fún wọn.
Láì lọ sí Kútọ̀nù láti lọ gba.
Ó ti gbà fọlọ́run. So thank God pé bó ṣe sanwó yẹn, Ọlọ́run ni tí mo fi sọ pé document safe mi. Family wọn went to one lawyer, lawyer wọn wá write mi pé ẹnìkan tí mi dúró fún òun, òun ti rí ìwé tí mo ṣe o, tí mo fi dúró fún, ó jẹ wọ́n ní iye báyìí, ó ti san iye báyìí, ó kù iye báyìí. Ìwé yẹn ló save mi o. Nígbà tí ò sí Olúbísí mọ́ lára tí ò sí wòlíì àìkọrẹ mọ́ lára. So wọ́n ṣe gbé matter dìde against mi. Lọ́ọ̀yà yẹn tiẹ̀ invite mi, mo lọ bá lọ́ọ̀yà yẹn lẹ́ẹ̀kan, mo plead fún pé a máa sanwó yẹn o, pé kó má mind, but still náà kò ságbára fún mi. Wọ́n kọ petition láti SARS níkẹjà wá. Mo wà nínú ilé ní 1 o'clock lóru. Ọmọ mi ọkùnrin tó wà ní tó sùn sínú pálọ̀, so ó gbọ́ pé ó kanlẹ̀kùn yàrá pé, "Daddy mi, àwọn kan ń béèrè yín ta." Mo wá go, mo ń gbọ́rọ̀ walking talking tó ń dún chó chó. Àwọn ọlọ́pàá nìyẹn, but ẹni tó jẹ́ ni mi ò mọ̀, mo ṣàmọ̀ pé ọlọ́pàá ni. So mo ṣílẹ̀kùn nìyẹn. Ìyẹn tiẹ̀ lọ sẹ́ǹkùlé, ó ní mo sì nílẹ̀ lẹ́yìnkùlé. Ìyẹn ni tó jẹ́ family wọn tó kọ fún mi pé I will sell the remaining land at the back. Ó ṣà ń sọ bẹ́ẹ̀ lọ́nu mọ́tò. Mo wá rí Uche tó jáde sí mi gbà, "Uche, ìwọ ni?" Ó ní mo mọ̀. Mo ní, "Yes, I know him now. Ṣé mo mọ̀?" Ní ẹ̀ mi ò lè sá, mi ò lè sọ pé mi mọ̀. I know him. Wọ́n gbé mi dé SARS o, brother mi. Ebi ìyá níbẹ̀ o, Ọlọ́run má jẹ́ ká jìyà.
Àmín.
SARS kì í ṣe ibi tí ó yẹ kí èèyàn máa lọ. Mo ṣàtún wà ńbẹ̀, ilẹ̀ mọ́, orí ẹ̀yìn counter náà fi mí sí ní one yẹn. Nígbà tí ilẹ̀ mọ́, wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, mo ṣàlàyé. Mo wà nínú cell ńbẹ̀, mi ò rẹ́lẹ́jọ́ bá wí. Olúbísí is no more in Nigeria.
Ilẹ̀ tí wọ́n láwọn fẹ́ tà, tí wọ́n gbàwé ẹ̀ lọ́wọ́ yín?
Ilé mi ni, ilé tí mo ti ń gbé nú ẹ̀ yìí.
Ilé tá a wà náà yìí ni?
Ilé tí mo wà nú ẹ̀ tí mo jókòó yìí náà gbà lọ́wọ́ mi.
Ṣé bàbá ní káwò sí ìdajì owó tí wọ́n sì san, torí ìdajì owó ni wọ́n san tán láwọn fẹ́ fi ra mọ́tò ọ̀hún.
Gbogbo owó ọ̀hún ò ṣeé gbọ́.
Èló làpapọ̀ owó ọ̀hún?
Kò pé 1 million. Kò pé 1 million, kò pé 1 million.
Nígbà tí wọ́n fi yín sínú cell yẹn, kí làwọn nǹkan tí ń wá sí yín lọ́kàn?
Ẹ ó ti di as usual. Kọ́lọ̀ má jẹ́ ají ká rí nǹkan burúkú. Ó ti di as usual. Ṣé òun kọ́ làkọ́kọ́, òun kọ́ lẹ́ẹ̀kejì? But mo kàn máa ń bẹ lọ́run pé ọ̀nà àbáyọ ni mò ń fẹ́, kọ́lọ́run fún mi lọ́nà àbáyọ. So after one week gédégbé nínú cell ní SARS, I mean it, one week gédégbé, ṣùgbọ́n mo tún ràánú gbà ń bẹ̀ náà.
nínú cell,
Wọ́n lù mí, ṣùgbọ́n ibẹ̀ kì í ṣe ibi tó yẹ kọ́mọ yẹn lọ.
Kí ni?
Open roof ni. Yàrá kan wà ńbẹ̀, wọ́n máa ń pè bẹ̀ ní open room.
Oven room.
Open, no window, ooru tó lè pààyàn láàrin inú okun bẹ̀. So SARS yẹn ni mo ti rí i pé ìyà wà ẹni tó bá kó débẹ̀ because Open roof.
Ẹni open roof ni. Ẹ mọ̀ wojú ọ̀run.
Bẹ́ẹ̀ ni, nínú Jankara market ní gbangba tábàì ibẹ̀ yẹn. But yàrá kan wà, ìyẹn sì dáa. Ìkejì, ìyẹn ò tiẹ̀ ń ṣara ẹ̀ rárá. Ṣùgbọ́n tó bá wá di ní alẹ́, tó bá ti ń dalẹ́ náà, tó máa béèrè pé ẹni bá fẹ́ tọ̀ kó lọ tọ̀ o, torí tá a bá ti jókòó, bó ṣe jókòó tó fẹ̀yìntì la àkàtà, ẹlòmíì á tún jókòó ńbẹ̀, ẹlòmíì á jókòó, ẹlòmíì á jókòó títí kan ògiri.
Bí
Row míì tó tẹ̀lé ẹ, bó ṣe máa jókòó nìyẹn.
Bí ẹni tó sandíìnì.
Bẹ́ẹ̀ ni, ó máa
Èrò pọ̀ tó bẹ́ẹ̀?
Ó tún ń nà.
Ẹgbẹ́ ní bá fẹ́ tọ̀ kó lọ tọ̀, ṣáláńgá mẹ́ńbẹ̀ lọ láyọ̀ tọ́ílẹ̀tì wà ńbẹ̀.
Kò sí pé o fẹ́ wọ tọ́lẹ̀tì, àwo tọ́lẹ̀tì gbangba ni, kò sílẹ̀kùn, kò sí òun rèé bó ṣe ń yàgbẹ́ lọ, gbogbo ìgbẹ́ tó ń yà lá, everybody wá máa máa wò ó ni.
Àwọn jẹ́ ẹ̀jọ̀ máa jòórùn ẹ̀.
Wọn rányàn, a máa máa wò ó ní bọ́n ṣe ń yàgbẹ́, bọ́n ṣe ń tọ̀, bómi bá tiẹ̀ tún yọ ni, tí ò bá yọ, bọ́n ṣe máa yà á jọ tó máa wà ńbẹ̀ nìyẹn.
Bí ẹ bá wá jókòó bá àwọn tó bá dòru, tójò bá bẹ̀rẹ̀ ńkọ́?
Ẹ ìyẹn gan ló dáa jù, ara wa máa sílé. Ooru ni ò dáa, ibẹ̀ yẹn ò ṣe ibi tó yẹ kọ́mọlúwàbí máa lọ. So I was there for one week. So àdúpẹ́ fọlọ́run, ibẹ̀ náà la wà tó jẹ́ pé àìmọye orí tí ò ṣẹ̀. Ibẹ̀ la wà tẹ́ ti máa gbọ́ oríṣiríṣi ohun tó gbé lòmíì débẹ̀, torí ibẹ̀ náà ti tún béèrè lọ́wọ́ mi, ìyẹn ẹni tó jẹ́ chairman wọn, pé bàbá wọn á bí ẹ̀mí délé, kí ló gbé ẹ débi tán bá ti ń ṣí irin yẹn tó wọnú bẹ̀, wàá sọ ò ní sọ́kẹ̀, gbogbo ojú ẹ máa wú, ẹnu ẹ máa wú.
Gbà tẹ́ wọ́ bẹ̀, wọn ò nà yín?
Èmi ò mọ ohun Ọlọ́run ló fọwọ́ yẹn sí. Gbogbo sẹ́ẹ̀ tí mo ṣá lọ káàkiri ṣá, àríbi tán ti gbá mi báyìí, wọ́n kàn wá béèrè nǹkan báyìí ló gbé mi débi o báyìí. Ah, ìyá ọmọ lẹ́ ń jẹ́, máa jọ̀rọ̀ ẹ̀, bàbá ẹ fi bàbá lẹ̀ o. To the extent that ẹni tó jẹ́ bíi president
nínú sẹ́ẹ̀lì.
Nínú sẹ́ president wà ń bẹ̀. Èmi tí mo wọlé ló yẹ kí n gba pálí, kí n tọ̀ síba ẹ̀ tílẹ̀ máa mọ́, ẹ máa fẹ́, wọ́n máa fẹ́ òun lára mọ́jú ni.
Kò rú mọ́ bàa mu.
Bó ṣe sùn yẹn, wọ́n máa o gbọ́dọ̀ fẹ́, wọ́n máa tọ̀ síba ẹ̀ mọ́jú ni. Tàbá tún wá lágbára míì tó wọlé, tó mọ̀ ń pa blow gidi, tó ya wèrè, bó ṣe ń wọlé, bó ṣe wà ńbẹ̀ náà máa kì í mọ́lẹ̀, wọ́n máa lù ú bí wèrè, ó ti overpower ẹ̀ nìyẹn. Ìyẹn ló máa jókòó, ló máa máa dáwó jọ fún. Ìdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nígbà tẹ́ ẹ débẹ̀, ẹ ṣalábàápàdé àwọn tí wọ́n jẹ́ ògbókù ọ̀daràn?
Ah, tó le. Èyí tó sọ pé ìbọn bàbá òun lòun, bàbá ẹ̀ ló dídì wá hand over ẹ̀ fọlọ́pàá. Ìbọn bàbá ẹ̀ ló gbé, ló lọ fi rob. Á sọ wọn kò sí tìjú ń bẹ̀ mọ́, wọ́n máa sọ bẹ́ẹ̀ lómi bá ṣe ń sọ pé bóun ṣe ń kú báyìí, group mi ti wà lẹ̀ tó máa join, èyí tó dẹ̀ bolúkálùkù lọ ọbẹ̀ ọ̀tọ̀, ṣùgbọ́n o gbọ́dọ̀ jókòó kó máa wò wọ́n.
Lára àwọn tó wà níbẹ̀, tó jẹ́ pé ẹ̀yin báyìí kì í ṣe pé ẹ dáràn, ìṣẹ̀lẹ̀ ló ṣẹ̀, ìyá ọmọlẹ́ ló jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣara àwọn kan tó jẹ́ pé wọn ì ṣọ̀daràn táwọn náà sọ ohun tó bá wọn débẹ̀?
Ẹ bọ́ì kan, torí mo class ara mi, but n tó máa yá tó máa bèrè ọ̀rọ̀ lówó ẹ̀ tí ò ní lè sọ. Mo class ara mi, but bíi pé kí n dádì, kí n máa ronú kẹlòmíì wá bá mi, òun ló ní ẹni yẹn fi sọ̀rọ̀ tara ẹ̀ tí mo rí pé ah, ní tó dẹ̀ tó gbé wọ́ débi, àánú ló ṣe o. Ó ní Ṣàngó ní toll gate níbọ̀ yẹn lòun wà lọ́dún yẹn ní 17 years ago yẹn. So wọ́n ń ta mọ́tò níbi ilé epo. Ilé nìkan gbé mọ́tò wá, ó fẹ́ tà, tuntun, mọ́tò yẹn fine. Ní bó dẹ̀ ṣe gbé dé, láì mọ̀ pé kí tó filẹ̀ fún wọn ó pé méjì, bó ṣe gbélẹ̀ ló gbé mọ́tò padà.
Kai. Ó padà wá gbé mọ́tò yẹn lẹ́yìn.
Bó ṣe gbélẹ̀ ló gbé mọ́tò yẹn padà. So òun dẹ̀ ni ẹni tí wọ́n náwó kọ́kọ́rọ́
kọ́kọ́rọ́ ẹ bá gba kọ́kọ́rọ́ ìdání.
Ẹ ti rà kó bá dábàá. Ló ń sọ ńgbà yẹn pé òun ti lé ní a month. So ibi tí wọ́n dúró sí sí ni pé wọ́n fún time pé tán bá ti rí mọ́tò.
Àwọn yá.
Bẹ́ẹ̀ ni wọ́n tẹ̀ tí ń gbé lọ court.
Yóò tó ọjọ́ mélòó àbí ọ̀sẹ̀ mélòó tẹ́lẹ̀ wá lẹ̀ lò ní SARS yá yìí?
Mo lọ̀sẹ̀ kan gédégbé. Ìdí tí mo dẹ̀ fi jáde lọ́sẹ̀ kan ni pé mo ní láti ní kíyàwó mi lọ gba owó alájẹmásùn, because mo san nú owó yẹn kí n tó kó bẹ̀. So lẹ́yìn yẹn ni mo ṣẹ̀ wá ṣèwé pé màá máa san lóṣooṣù. Mo padà wá san 400,000 tó kù kó balance wọn. Ọlá pé torí gbogbo owó yẹn náà ni mo gbọ́dọ̀ san 700 and something.
Ni mo gbọ́dọ̀ san, but wòlíì Reuben, lẹ́yìn tí wọ́n tọ́lọ́run yọ kúrò nínú pé àwọn fẹ́ sọ sí sọ́kàwé, ó san ní owó yẹn kó tó di pé kò sí ní Nàìjíríà mọ́, fi wà ní Togo.
Nàìjíríà.
So ìwé yẹn ni mo padà wá lé wá mú fi hàn wọ́n ní SARS, torí ọ̀gá yẹn fi tó fi mo rán ọ̀rẹ́ mi yẹn wálé, ó tún SARS inú ilé mi nítorí ọ̀gá yẹn ti dàrú nìyẹn pé, "Why lying? Kí lẹ̀ ń purọ́ fún? Ta ló ní lọ́ọ̀yà yìí? Ṣé táwọn bá pe lọ́ọ̀yà yìí ń sìn iṣẹ́ mọ́ pé you are in trouble?" Ó ṣáà insist pé torí wọ́n pe woman ìyá Uche yẹn, wọ́n pè wá pé ẹ gbogbo owó yẹn ló gbọ́dọ̀ san. Wọ́n ní kó shut up, èyí tó bá ti san tó ṣèwé. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, 10,000, 10,000, 10,000, mo san owó yẹn pé sà. Ìjọ tí owó yẹn pé, yàtọ̀ sówó tán fi bail mi, 70,000. Ìjọ tí owó yẹn pé, wọ́n bá pè pé kó mú ìwé ilé mi wá, ara bá ń ṣe é, mo fẹ́ mú wá. IPO mi obìnrin ni, Ọlọ́run bá mi dá sí ibikíbi tó bá wà. Gbogbo wọn padà dúró tì mí, torí tán bá ti gbọ́ matter mi báyìí, gbogbo wọn máa ń àbó tí arábìnrin àbí nǹkan kan ń worry ẹ, so o fẹ́ gbalé onílé tẹ́lẹ̀ ní nítorí èlò 700,000 ló fẹ́ fi gba ilé. Ah, ẹ̀yin people yẹ burú. Plan ẹ̀gbọ́n wọn ọlọ́pàá tó bá wọn kọ petition yẹn nìyẹn. But Ọlọ́run, torí gbogbo bá ṣe ń lọ́nu mọ́tò lọ́gànjọ́ òru yẹn, òjò rọ̀ lóru ọjọ́ yẹn mọ́jú ní pé ṣe they say you are selling land now, apart from this place, where you get any other land? Mi ò sọ̀rọ̀ because mo mọ̀ wọ́n, nítorí bá sọ wọ́n máa fi implicate ẹ̀ ní. So àwọn kọ́là àkọ́kọ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So bí matter yẹn náà, nígbà mo sanwó tán, tán fún mi ní ìwé lẹ́nu, bí matter tìbẹ̀rẹ̀ náà bó ṣe
Bí ẹ ṣe rodò lọ́mú mi ni.
Ṣe rọ̀dọ̀ lọ́mú mi nìyẹn. Lẹ́yìn ẹ̀, ẹni tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀, ó tún lọ gba nọ́mbà mi, ó tún pè mí pé ẹ gbé mọ́tò àwọn gbé fún àna mi. Mo ní, ṣé orí yóò fẹ́ yí ṣá? Ṣé o mọ̀ mí rí ni? Ṣé o mọ̀ mí rí? Níbo ló ti mọ̀ mí? So ẹ ó ní òun gbọ́ pé èmi náà ni mo máa mo wà sorry, mi ò ní any connection kankan pẹ̀lú ẹ̀. But thank God, lọ́jọ́ èní, wòlíì Reuben akọ rẹ̀ ó ti dá owó ọ̀pọ̀lọpọ̀ padà.
Ẹ ká tó wá débi dídáwó padà yẹn, báwo ni wọ́n ti lọ sí Togo?
Nírìn àjò Togo, ẹ ṣe olótù, ẹ tún mú mi padà wá sí chapter mi nìyẹn. Ìrìn àjò Togo, Togo ń lọ.
Ẹ Kútọ́nù ni wọ́n lọ ńgbà yẹn gan.
Togo straight. Togo ni ó connect sí, Togo gangan ló wọ̀ straight. So wọ́n dòtẹ́ owó tá a fún wọn lọ. Ọ̀rẹ́ tán gbójúlé tó máa ń dé sí lọ́dọ̀, tí ó bá dé Togo, tó bá lọ ra mọ́tò, àwọn owó tó kó wá nígbà tí ò ti ṣe ọ̀rẹ́ lè jáde. A síbẹ̀ wọ́n ń pè, à ń gbọ́ gbogbo bó ṣe ń lọ. Ó ṣà ń bá rìn àjò yẹn lọ. So irú ìgbésí ayé wo ló lè báyìí lọ? But tí n bá ti ń ronú lọ, màá rántí padà sí nǹkan tí olùṣọ́ àgùntàn sọ fún mi.
Pé yóò lé níbẹ̀rẹ̀.
Ó máa wọ́ o, but ìgbẹ̀yìn sì máa dùn. Àti dákẹ́, máa gbé sára. Mo tún máa ń encourage ọmọ mi. Ọmọ mi gan tí ayé ẹ ti kí jù, ó dé stage ara mi ò gbà mọ́. Mo plan ọmọ mi, mo send owó mọ́tò sí pé kó máa bọ̀.
Láti Togo?
Yes, ó dẹ̀ wá.
Pẹ̀lú ọmọ lọ́wọ́.
Pẹ̀lú ọmọ. Mo lọ pàdé ẹ̀ ní Ṣàngó Ọ̀tà. Ntọ́lọ́mbà máa ṣe àṣe, tọ́lọ́mbà ti kọ́, ó ti kọ́. Mo lọ pàdé ẹ̀ ní Ṣàngó, mo dẹ̀ mú ó dọ̀dọ̀ ọ̀rẹ́ mi, tight friend mi tá a jọ ṣe childhood, ó wà lábẹ́òkúta, ó ṣiṣẹ́ ní FMC hospital. Mo mú délé ẹ̀, mo lọ bá ń bíṣẹ́ ni. From ibi iṣẹ́, mi ò wá sékòó ńjọ́ yẹn, mo sùn kí n lè finalize ẹ̀. Principal ni ìyàwó ẹ̀. Mo dúró, wọ́n dé, mo sọ̀rọ̀, táyé rè o, o mọ̀ o, bá mi tọ́jú ẹ̀ tẹ́ jìjẹ́ kó rí wà lọ́dọ̀ ẹ̀ náà. Olóòtú, Òfútù fẹ́ tẹ̀. Mo gba fóònù ọwọ́ ẹ̀, akán SIM.
Kọ́ bá connect pẹ̀lú pẹ̀lú ọkọ mọ́.
Mo ra SIM míì Pẹ̀lú ọkọ, torí olóòtú, wọ́n tún pera wọn o. Ruben Àìkọrẹ, ó tún wá láti Togo o, ó yọ wọ Nàìjíríà o. Ó dé Ṣàngó, ó dábẹ́kúta, ó lọ mú ìyàwó ẹ̀ o. Wọ́n ti wá múra wọn tán, wọ́n ti sá lọ, wọ́n ti wọnú Kútọ́nù lọ́hùn láti máa lọ Tógò. "Hello daddy, mo ti mú ìyàwó mi o." Ah, mo faint.
Ẹ dákú straight.
Ah, mo faint. Mo faint. Mo rántí lọ́jọ́ yẹn, mo faint, but fúnra mi náà mo padà tó jíra mi. Àtijọ́ ẹ̀ mo ti sọ́mọ courage, mo gbà fọlọ́run, gbogbo ohun tó bá máa jẹ́, ọwọ́ ẹ̀ ló wà, Ọlọ́run.
Ẹ ò fẹ́ kọ́mọ yín jìyà.
Mi ò fẹ́ tó jìyà, ọwọ́ ẹ̀ ló wà, Ọlọ́run. Ìrìn àjò yẹn náà ń bá lọ títí títí tí tó fi di pé ó ń ṣọmọ ọ̀dọ̀ ní Tógò. Ó lọ ń fọṣọ wọn lẹ́mbàsì. Fúnra Ruben Àìkọrẹ ló padà rò fún mi pé ìjọ tóun débẹ̀, tóun bá tóun fọ aṣọ nǹkan oṣù àwọn ọmọ àwọn pípù yẹn tó ń kó máṣọ fún tó ń fọ, ìjọ yẹn lòun gan lọ́wọ́ tóun mú wálé. Láì fọ̀rọ̀gùn ṣá, láti Tógò yẹn níṣẹ́ Ọlọ́run ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì.
Ní ìyanu Ọlọ́run ti ń fara hàn.
Báwo ló ń ṣe bẹ̀rẹ̀?
Ní tí mo gbọ́ tán pè mí gbà yẹn ní ti army tó ń lọ bí iṣẹ́, so tí olùṣọ́ kò gbọ́ èdè wọn, olùṣọ́ sọ fún pé, ah, ikú wà lórí ẹ̀, tó bá lọ bó ṣe ń lọ yìí, kò lè padà dé. Tí ọ̀rẹ́ ìtànjọ wa interpret fún ẹnìyẹn. So tẹ́nìyẹn ò fi lọ, tó jẹ́ gbogbo troop tó lọ́njọ́ yẹn, wọ́n ní wọn padà. So from there làánú ti bẹ̀rẹ̀ sí dìde. Ní wọ́n pè mí náà, sọ fún mi pé ẹnìyẹn ra ọ̀kadà fún wòlíì Reuben Àìkọrẹ tó fi ń ṣe ọ̀kadà ní Tógò.
Pé ẹ̀mí wòlíì yẹn ti wà lára wọn gan-an.
Gbogbo ìyà tó ń jẹ kiri, ìyà tó ń jẹ kiri, èpè ni o. Wòlíì kan padà sọ fún mi nígbà tí mi ìyà yìí pọ̀ jù ẹ, wọ́n ní mò ń bá èèyàn jìyà ìpè.
Ìyà ìpè.
Ìyà ìpè. Yorùbá yẹn lágbára tí wòlíì yẹn jẹ fún mi lọ́dún yẹn. Mò ń bá èèyàn jìyà pé ní ìpè yẹn sì máa fọhùn, ó sì máa fọhùn. Èmi ò kà ní ṣọ́ọ̀ṣì wa kan ṣoṣo yìí ni wòlíì yẹn pè mí jáde ló ń sọ gbogbo ìyà tí mò ń jẹ, ìyà pé ni mò ń jẹ o. Ẹni yóò fẹ́ submit ara ẹ̀.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ wòlíì, wọ́n fẹ́ jẹ́ káàdìlà.
Because kì í ṣe sẹ̀lẹ̀ tẹ́lẹ̀.
Mo gbọ́ bẹ́ẹ̀.
Deeper Life ni ó ti ní church, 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 according to history ẹ̀ tí mo padà
Wọ́n ti ń bá wọn ṣe pásítọ̀ lórí ìjọ ní
ó ti dájọ́ sẹ̀lẹ̀ Deeper lẹ̀.
Sí kinní kan ajé ìgbé.
A bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n ńgbà tí iṣẹ́ ò lọ dáadáa, tí mo rí pé customer ọ̀pọ̀, mo wá lọ sí abúlé wa láti lọ dá oko. Oko ni mo lọ dá. Ibẹ̀ mo ti bá àwọn missionary pàdé. Wọ́n wá láti Holy Ghost Revival Mission jẹ́ ajé ìgbé. Wọ́n ń pe ẹni Ọlátọ̀nà, Pásítọ̀ Ọlátọ̀nà. Àwọn náà wàásù sí mi tí mo fi dàtúnbí. Kò dẹ̀ pẹ́ kó jìnnà rẹ̀, láàrin oṣù 2 ni wọ́n fi mí bẹ̀ bí pásítọ̀, nítorí pé mo nítara. Iṣẹ́ Ọlọ́run dẹ̀ wù mí, ìtara mi pọ̀ náà fi mí bẹ̀. Ibẹ̀ ni ìjọ ti wá ràn láti oko òkú ọmọ nì, ó ràn dé Mọdákẹ́kẹ́, láti Mọdákẹ́kẹ́ ó ràn lọ sí Ọ̀rẹ́, ó bẹ̀rẹ̀ sí ràn káàkiri. So but ìjọ 7 ni mo dálẹ̀ kí wàhálà ó tó dé.
But níjọ́ tí wòlíì yẹn ti wá jẹ fún mi pé mò ń jìyà ìpè, èèyàn ni mò ń bá jẹ ìyà ìpè, ó rẹ̀ mí, àfi kó tètè ya gbà, àfi kó tètè ya fèsì ohun tó so business. Ó ta mọ́tò, gbèsè ló bá bọ̀ bẹ̀. Ó tọ̀kadà, gbèsè ló bá bọ̀ bẹ̀. Gbèsè gbèsè ni.
Nígbà tó dé Ìbàdàn, ó tún mú sẹ́ẹ̀lì wọ̀ lójú dọ́sìn mi.
Ìyẹn nígbà tí wọ́n padà dé láti Láti Togo.
Togo. Ah, ojú dọ́sìn.
Wọ́n bá tún bẹ̀rẹ̀ business padà.
Kò sẹ́ni tó máa ta ló máa tètè mọ̀ pé báyìí ní ìrìn àjò lọ. Ẹ̀tí nígbà tó tó àsìkò tó fara ẹ̀ lẹ̀, Olúwa jẹ́wọ́ ara ẹ̀ nínú ayé ẹ̀. But nígbà tó wá di bí pé èyí tán tiẹ̀ sọ fún mi ní ara àwọn ti Ìbàdàn, ìyẹn ló tiẹ̀ yà mí lẹ́nu. Mo gbọ́ sí yẹn dáadáa. Àwọn tó jẹ́ ń gbèsè náà ni wọ́n wá fọlọ́pàá mú nínú church, tọ́lọ́pàá di ẹni tẹ́mi kì mọ́lẹ̀. Torí lẹ́gbẹ̀ẹ́ lé wọn tó ń gbé tẹ́lẹ̀ ni wọ́n fi ṣe church. Ọmọ space tó máa ń wà lẹ́gbẹ̀ẹ́ lé ibi tán ti bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n tó di pé wọ́n so ọlọ́pàá tó wá múyàn ó di pé
ẹ̀mí gbé.
Tó bọ́nú ẹ̀mí tán ló ferege. So ibi tí ẹ ti máa mọ̀ pé òun Ọlọ́run ń dá lóhùn nìyẹn.
Jẹ́ pé nígbà tó dé Ìbàdàn náà bẹ̀rẹ̀ sí ta àkúbè.
Àkúbè ó lọ pọ̀ ṣe mọ̀, ó ti mọ̀ ẹni tó pẹ́ ní Tógò dáadáa, níṣọ̀rọ̀ ọdún kan ló lò ní Tógò. Wọ́n ti mọ ọwọ́ ara wọn dáadáa, ó mọ ibi tí wọ́n ti ń di original. So a tún lọ bẹ̀, a tún lọ kó àkúbè wá, to the extent that ẹ ṣàkíní kan wá wà nínú ọ̀rọ̀ wòlíì Reuben tí ó ń yà mí lẹ́nu. Wà síbi tó dé tí ò ní bá àánú pàdé lọ, kò síbi tó dé tí wọn ò ní gbà á tọwọ́ tẹsẹ̀. Torí he let me know pé bàbá kan tún gbówó lẹ̀ nìbàdàn tó yá kó máa lọ fi ṣe business wa. A ṣáà rí àánú yẹn ṣáà ni.
Bàbá nǹkan tún gbé mọ́tò lẹ̀ àti iṣẹ́ alábàápàdé bàbá náà nìbàdàn.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Wọn ò mọ́ra o.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Wọn ò mọ́ra. Wọ́n á ṣáà àánú yẹn ṣáà máa dìde from nowhere ni. But gbogbo àánú yẹn náà wá ń kọ́, òun náà á fi ṣàánú náà ni. Until nígbà tí gbogbo ẹ̀rí báyìí tó ṣẹ̀ wá ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nígbà tí ẹ kọ́kọ́ mọ̀ wọ́n nígbà yẹn, irú èèyàn wo lẹ ṣàkíyèsí pé wọ́n jẹ́? Lójúmọ́ tó wá tún mọ́ lónìí, irú èèyàn wo ni wọ́n jẹ́?
Ṣé mọ̀ pé téèyàn bá ti mọ̀yàn láti àárọ̀ ọjọ́ tó tún study ẹ̀ títí wá dọjọ́ èní láti 17 years ago, 17, 18, ẹsẹ̀ 18, 17, 18. Number one, láti ìgbà tí mo ti mọ̀, easy goer ni, máa ń lọ jẹ́jẹ́ ni. Kò sẹ́ni tí ó lè sọ pé wòlíì Reuben ó bù ún so àwọn jọ jà, àwọn jọ ní gbólóhùn asọ̀ rí. No. Èmi ẹlẹ́ẹ̀kejì, ojú ọ̀tún ẹ̀, ó ready láti yọ kó fún yàn, kó fi tọrọ. Kò máa ń fẹ́ kéèyàn wà nínú tight corner, nínú ìṣòro níbi tó bá wà. Ah, wọ́n jọmọ ìyá o, wọ́n mọ́ra o, wọn ò mọ́ra o, ó ready láti ṣe gbogbo ohun tágbára ẹ̀ bá gbé láti ṣe. Then Uche tá à ń sọ yìí, ó nípa tó kó láyé Uche. Láìpẹ́ yìí, ní bí oṣù 3 sẹ́yìn sí, mo oṣù 3, oṣù 2, mo wá padà bá Uche pàdé báyìí. Ó ti tóbi. Ọ̀gá òun kọ́, ọ̀gá òun Olúbísí ń kọ́, iṣẹ́ tó fà léun lọ́wọ́ lòun ló sọ òun dolówó tóun fi ń jẹun lọ́jọ́ èní. Mọ́tò lọmọ náà ń tà báyìí. Mọ́tò ló ń tà.
Ṣèbí Uche ló fẹ́ sọ wọ́n sínú kàná sínú sókèwé ńgbà náà.
Oh yes, ẹ̀gbọ́n ẹ̀ ni, but òun ló gbé matter dìde, òun ló àwọn náà lọ tó ń competition against mi, wọ́n wá fi gbé èmi lẹ̀. Mọ́tò ni ó ń tà nísìnyí. Mo wọ mọ́tò àjọrìn pàdé ni, so ni mo dédé rí i, ah, daddy, ah, ló fi sanwó mọ́tò mi. Ọ̀gá àwọn Olúbísí kọ́, ṣé mò ń gbúròó ẹ̀? Ní àlàáfíà ló wà o. Ah, ó ní tó fà léun lọ́wọ́ tóun òun náà lòun fi ń jẹun, tóun fi jẹ́yàn báyìí. You can see life.
Lára àwọn tí wọ́n jẹ lówó nígbà náà, ọ̀pọ̀lọpọ̀ míì ó ti gbà ká mọ́ pé àwọn ò lè rówó àwọn gbà mọ́.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló ti ń gbowó ẹ̀ báyìí. Láti ìkí àtẹ̀mí gan, Nǹkan tó wá dùn wá jù ni pé nǹkan kan ṣo tó dùn wá jù ó ní bàbá tí mo ní àjọgbéra wa dé zone 2. Àwa bàbá yẹn kò sí, torí ilé tí mo ti lọ sign lọ́jọ́, wọ́n ti send message sí mi pé kí n wá bàbá yẹn kàn. Mo ti dààmú dààmú dààmú.
Fúnra wọn níṣe tí Ọlọ́run wá gbàdúrà àwọn yìí ni wọ́n ń pinnu pé àwọn fẹ́ san owó yẹn.
Ó tiẹ̀ San.
Àbáwọn yẹn ló pè?
No, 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 ẹlòmíì ò mọ bó ṣe, ẹlòmíì ò rí mọ́, kò mọ bó ṣe. Èmi tí mo jókòó yìí, ìyá wọ́n ti rán mi ní message tí mò ń wá àwọn èèyàn káàkiri, but mo dúpẹ́ lára àwọn tá a rí, wọ́n gba owó wọn tó gbèlé ẹ̀. Ó wá lọ bọ́ sí tẹnìkan tí ẹ̀ bọ́ sí time tí tátẹ́gùn bá gbé pépà tó ń kọjá lọ, á pè lówó. Ọlọ́run ọba ń gbọ́.
Àsìkò tó jẹ́ àsìkò ọ̀wọ́n fónítọ̀hún tíyàn mú un.
Ẹni tí mo ní ó gbé mọ́tò sílẹ̀ ní church wa, àlòkù mọ́tò tó bá wọn ta. Níjọ́ tí mo pè pé a máa ti get, èmi àti second born mi ọkùnrin, so ọ̀rẹ́ ni wọ́n ṣàpadà, a padà get connection, a padà get ọmọ yìí tó gbọ́ báyìí, ó sáré send account number. Kò pé one hour, wọ́n send owó yìí sí, wọ́n tún sanwó lé. Ó ṣe àdúrà ṣe. Ẹ̀gbọ́n ẹ̀ tó jóbìnrin, ó ṣe àdúrà ṣe pé òun ló confess pé time tí owó yìí jáde sí, àwọn ò dá ní ₦5,000 dání. No, 2,000 kò sí. And the baba is a multimillionaire.
Nígbà náà.
Nígbà náà. Multimillionaire, ó ní ship nígbà náà. The same thing pẹ̀lú bàbá tó bí ìyá tó bí wọn. Control, custom officer ni wọ́n níyà wọn nígbà yẹn.
Wọ́n ní owó rẹpẹtẹ nígbà tí à ń sọ yìí.
Àníyàn Multimillionaire ni.
Ṣùgbọ́n lọ́wọ́ yìí, má ṣe.
Àbí ẹni tí owó kékeré wà account ẹ̀ tó jubilate, tó dunnú. Àdúpẹ́ fọlọ́run. Àdúpẹ́, ó ti gbìyànjú tí bàbá yẹn nìkan.
Ṣé ẹ lè rántí bàbá náà, bóyá ààrẹ ni tó mọ̀?
Orúkọ náà Orúkọ náà ni ní Bàbá Sùúrù Lérè, Bàbá Sùúrù Lérè tá à ń pè náà ni wọ́n ló ti kú.
Bẹ́ẹ̀ bá ti rà àwọn ọmọ ẹni.
Àwọn ọmọ, even I decide pé ìyàwó tàbáwọn ọmọ, we want to settle them, torí I can recollect that time pé bàbá yẹn ní òun kọ́lé tòun náà sí side Ìkòròdú side.
Ìkòròdú.
Mo ti lọ lé yẹn o, mo ti dààmú gan-an, but àwa padà gbọ́ pé last year November tí wọ́n ń ṣèkórè ni mo padà gbọ́ pé ìjọ yẹn, ìjọ ìkórè kọ̀la ni ọmọ mi pàdé IPO ti Ṣàngó.
Tó gbọ́ case yẹn gbà yẹn.
Ti Ṣàngó, tó gbọ́ case Ṣàngó, tí wọ́n fi gbé mọ́tò kan lọ, tí wọ́n lọ gba mọ́tò yẹn padà sí Ṣàngó. IPO yẹn mọ bàbá yẹn, ló gbọ́ sí matter yẹn, bóyá ìyẹn mọ ọmọ bàbá obìnrin àbí nǹkan nígbà yẹn. Mi ìṣàrántí bó ṣe connect pẹ̀lú sọ fún ní bàbá ti kú, but the error tó sì wá wà ní pé níjọ́ yẹn tán pàdé ní orí ìrìn yẹn, ọmọ mi ò gba nọ́mbà ọlọ́pàá yẹn. Ibi tó dùn wá sí nìyẹn. Tó bá jó sì gba nọ́mbà ọlọ́pàá yẹn, àbá sì ó ṣeé ṣe kárí ọlọ́pàá yẹn lò wọlé. Èyí tó ń fi gbọ́ information, ibi tó ti gbọ́ information yẹn, kárí connection láti mọ àwọn ọmọ bàbá yẹn.
Láti lè fún wọn ní.
Yes.
Bàbá rẹni tó ṣeé ṣe tó sì lè rántí, tó bá rójú yín nínú fídíò yìí, wọ́n lè kàn sí wa láti rí owó wọn gbà padà.
Torí lẹ́yìn tá a kúrò ní zone 2 yẹn, bàbá yẹn máa ń pè mí pé ṣé mo bá òun rí. Èmi náà kò wálé o níwájú Ọlọ́run. Gbogbo nǹkan sì burú fáwọn gan gbà yẹn gan gan ní Togo. Ó sì burú gan débi pé I send money to them nígbà yẹn, nígbà míì, but thank God.
Lónìí, ìpè ti fọhùn.
À ń fọ.
Ọlọ́run tó wá fi ọlá kún un. Nígbà tẹ́ bá wá bojú wẹ̀yìn wo àwọn tó ṣẹlẹ̀ sẹ́yìn, tẹ́ wá wo ipò tí nǹkan wà lónìí, báwo ló ṣe ń rí lára yín? A tiẹ̀ tún gbọ́ pé lẹ́nu àìpẹ́ yìí ni wọ́n tó gbé ọkọ̀ bọ̀gìnì kan wá.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́.
Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, torí ọkọ̀ tí mo ń torí ẹ̀ sunú cell kiri, Wọ́n gbé fún mi náà báyìí o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ ọlá ni o, ìbẹ̀rẹ̀ oore ni.
Àmín, àmín.
So Olúwa jẹ́ ó dalẹ̀, kọ́lá tiwọn náà máa rẹ̀yìn.
Àmín.
Kán jẹ́ kalẹ̀, ó ti jìyà, ó ti fojú ráre, àtọkọ àtìyàwó. Ẹni bá rí wọn ń sìn, ibi tí mò ń lọ nìyẹn. Ẹni bá rí wọn ní ìsìn tó ní bóyá òun rí mọ́tò kan di ìyàwó ẹ̀, ó tún dijọ́ kèlò orí kẹta tó bá ń sọ̀rọ̀, onítọ̀hún tọrọ àforíjì. Pé tó o gbọ́dọ̀ gbàdúrà pé nǹkan tó ju ọkọ àtìyàwó wọn rí àti ọmọ àkọ́bí wọn yẹn, kó gbàdúrà kọ́lọ́run má jẹ́ kójú òun rí. So àdúrà ni kó máa fi ràn wọ́n lọ́wọ́, kóore yẹn bá wọn kalẹ̀.
Látìgbà táwa ti mọ̀ wọ́n, onírúurú àwọn èèyàn ni wọ́n ti nawọ́ ìrànlọ́wọ́ sí. Ọ̀rọ̀ mọ́tò tó tiẹ̀ wá ń dá wàhálà lẹ̀ nígbà náà gan, àkàìmọye èèyàn ni wọ́n ti nawọ́ mọ́tò fún pé gbà, wọ́n gbé mọ́tò yìí lọ, kò nílò ẹ̀.
Títóbi lọ́lọ́run.
Àìmọye èèyàn míì ni wọ́n ti fún nílẹ̀ ilé, tí wọ́n ti gbé fún ní ilé, kọ́kọ́rọ́ ilé pé gbà.
Kábíyèsí.
Mo gbọ́ pé ò nílé kankan lórí, ìwọ náà donílé.
Kábíyèsí. Ẹni tó ralẹ̀ tí wọ́n tó tí wàhálà dé tí ò tó débi ilẹ̀, àìmọye ilẹ̀ tó ti rà lÉkòó. Yes.
Kó tó di pé wàhálà yẹn ṣẹlẹ̀.
Yes, gbogbo ìgbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ tó ń ta mọ́tò yẹn, ó ti ralẹ̀. Àwọn míì ti filẹ̀ fún gba mọ́tò lọ́wọ́ ẹ̀. Wà jẹ wọ́n jẹ́ gún last ni brother mi, wọ́n jẹ gbogbo ẹ̀gún ni. Wọ́n ti fi ilẹ̀ fún pé ilẹ̀ rẹ o, receipt ilẹ̀ lélẹ̀.
Mọ́tò
Kò lè tọ́ka sí kankan ní gbogbo ẹ̀. Tí n bá kàn rántí ọ̀rọ̀ ẹ̀ nígbà míì báyìí, màá dẹ̀ máa dá rẹ́rìn tí n bá dá jókòó. Mo á ń bẹ Ọlọ́run, gbogbo agbára tó fún, ìyọ̀ǹda ẹ̀mí tó fún, kó jẹ́ kó bá kalẹ̀.
Àmín.
Kápá ayé má ṣe ká, kápá ọ̀tá má ṣe ká.
Àmín.
Tọmọtọmọ àtèmi náà tí mo gbàdúrà kó jẹ́ ọlá yẹn, kó jẹ́ oore ọ̀fẹ́ yẹn dalẹ̀.
Àmín. Àmín o. Àmín.
Kó má dẹ́mi wọn légbodò, tèmi náà.
Ẹ̀yin náà tẹ́ bá wọn jìyà lásìkò tí nǹkan ò rọ̀ṣọ̀mù, lásìkò tó ń gbóná girigiri, Ọlọ́run ẹlẹ́dàá á dá ẹ̀mí yín sí.
Àmín o.
Ẹ jẹun ọmọ pẹ́pẹ́pẹ́ torí ẹ ti jìyà ọmọ.
Àmín o.
Ẹ jọrọ̀ ọmọ pẹ́pẹ́pẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run.
A ti rí àwọn ọ̀rẹ́ tó ti ní kí n lọ fà á kalẹ̀ ńgbà yẹn. Wọ́n ti ní kí n lọ fà á nígbà tí ìyá tó ń jìyà tó le tó báyìí. Set kínní pé kó máa bọ̀, kó máa bọ̀ ní Nàìjíríà kán mu. Ṣé bí wọ́n try ẹ̀ lọ́hùn, wọ́n fẹ́ mu. Ọlọ́run ni ò gbà. Wọ́n try ẹ̀. Ó wà ní Tógò, wọ́n pè é, ó padà pè mí. Wọ́n pè é pé wọ́n fẹ́ ra mọ́tò báyìí báyìí, wọ́n wà níbí báyìí, ibo lòun wà? Tó bá yọjú sí wọn gbà yẹn ni. Ṣùgbọ́n Ọlọ́run ti tó, Ọlọ́run ló tó fúnra ẹ̀. When it is time, Ọlọ́run ló tó.
Pé ọ̀pọ̀ èèyàn míì tó jẹ́ onígbèsè lónìí, tó jẹ́ ọ́ ní gbèsè, tó ń bínú, tó ní bí ò bá kú kó kú.
Ẹ̀tọ́ ńlá ni, ẹ̀kọ́ ńlá ni o.
Ó ṣeé ṣe kó ní tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé onítọ̀hún láti fi jẹ́ kí ìwọ náà wọnú ìwé ìtàn ayé onítọ̀hún ni. Bó o bá sì ṣe ṣe lónìí, yóò di ìtàn lọ́la.
Ìtàn ni. Ìtàn ni.
Èmi rẹ̀ kọ́kọ́ ń bẹ̀ Wípé bá a bá rẹ́ni tó jẹ wá ní gbèsè, ká má mú un ní mú pé ó kú ló kú.
Ìtàn ni. Ìtàn ni. Àfi kó kú.
Ṣùgbọ́n èèyàn náà wà ní káwọn èèyàn náà sọra wọn donígbèsè o. Kán sì tún kẹ́kọ̀ọ́ lára ìtàn yìí, nítorí pé lẹ́yìn ìgbà tí nǹkan rọ̀ṣọ̀mù, tọ́lọ́run dáhùn àdúrà fúnra ara lára bàbá yìí ló ń wá àwọn tí ó ti jẹ ní gbèsè ńgbà kan ló ń wá wọn lọ.
Kò gbàgbé o. Ó sì wá sékòó just of recent last year, láwọn tó ti gbàgbé ìgbésí ayé páwọn lè rìn bá pàdé mọ́ láyé, lówó tó jà wọn, ó fún wọn, ó fún wọn double ẹ̀. Ó wá wọn kan fúnra ẹ̀, ó fún wọn, ó fún wọn double ẹ̀. Ẹ má bínú, kì í ṣòun náà, òun ò mọ̀ọ́mọ̀.
Nígbà tí nǹkan yẹn tó ń rí bẹ́ẹ̀, tẹ̀ ń wà ní sẹ́ẹ̀lì oṣù kan, tẹ̀ ń wà ní sẹ́ẹ̀lì ọ̀sẹ̀ kan, tẹ́ ẹ̀ tẹ̀rù tí wálé, bó o ní ara mọ́mì ti, bó o ní mọ́mì ti ṣe?
Ọlọ́run kọ èmi àti ẹ̀ papọ̀ ni. Ọlọ́run kọ èmi àti ẹ̀ papọ̀ ni. Ọ̀rọ̀ náà rèé ní 78 Tá a ti ń bára wa bọ̀, Ọlọ́run pè mí àti ẹ̀ papọ̀ ni, because ó understand mi, mo understand ẹ̀. Mi ò lọ ibì kan kó máa fẹjú pé bo ló lọ, ẹ o ti ṣe gbá, o ti ṣàwo. Ẹ ò kóbìnrin tó bá fẹ́ gbádùn ilé ayé rẹ̀, á fi rẹ̀ lọ́kàn balẹ̀. Ẹ́ ó fi rẹ̀ lọ́kàn balẹ̀ ni. Ó dẹ̀ mọ̀ pé ibi tí mo lọ torí ọmọ wa ni. Àbí? Tóun bá ti gbóhùn kókó ń gbà yẹn, torí àwọn obìnrin mi àṣẹ o, òun ò sí ní wàhálà yìí o, òun ò ṣe o. Ọjọ́ èní yìí ń kọ́, àjọ ń jẹun ọmọ ní báyìí. Torí bí mo gba 5, á gba 2. Ó ti yé yín? Àjọ ń jẹun ọmọ ni, Ọlọ́run jẹ́ ajẹ́ pẹ́.
Àmín.
Àtàwọn tó kù náà kán rọ́wọ́ yọ, kán Kẹ́gbọ́n má ṣẹ̀rú àbúrò, kábúrò má ṣẹ̀rú ẹ̀gbọ́n.
Àmín o. Àmín.
Sùúrù tó ní gbà yẹn àti àìtìmí ní tìkùtì. Torí ọ̀pọ̀ obìnrin ló ń ti ọkọ ẹ̀ ní tìkùtì. Irú wàhálà yẹn á ti súnjú sókè. Àwọn òwúrú wàhálà orí burúkú ọkọ wo leléyìí? Á ti convince mi, ṣùgbọ́n kò ṣe yẹn. Ó dẹ̀ lóun fẹ́ convince mi. Ọlọ́run gan mọ bó ṣe tó tó rán, Ọlọ́run ló rán èmi náà níṣẹ́ tẹ̀lé ńgbà yẹn. Ọlọ́run ni. Torí tí wọ́n bá mú ńgbà yẹn, bó jẹ́wọ̀n náà ni wọ́n á ti dà wọ́n ta ẹ̀. Ọdún 5 ní 6 ni á ti lọ, ṣùgbọ́n iṣẹ́ ìránṣẹ́ ó ti lè tibẹ̀ bàjẹ́. Á ti lọ, á ti dé. Ṣùgbọ́n ṣó wá dáa ká tẹ̀ wọ́n lé dé, ká tún wẹ̀ wọ́n lé? Ẹ́ when it is time, Ọlọ́run paná gbogbo ẹ̀ fúnra ẹ̀. Padà ṣe tèmi ná. Padà ṣe tèmi ná. Mo tún fi ọ̀rọ̀ tí máa nǹkan wà mẹ́rin kérúbà ń síra fún mi, ó ń wa móòlù ẹ̀. Mo tún fi compare pẹ̀lú ti wòlíì Reuben Àìkọ́rẹ́. Nígbà tí mo jẹ́ photographer yẹn, èmi ni mo máa ń ya fọ́tò church. Móòlù ẹ̀ driver ni ní church kérúbù, ó máa ń kọrin gan-an, ó máa ń ṣe. So wọ́n ní a fún ní message pé àfi kó padà lọ gbaṣẹ́ Olúwa. Ó nírọ́, ó yarí. U-turn yẹn, ó ti load èrò bámbám. U-turn ló padà wá l'accident, ẹsẹ̀ ẹ̀ dẹ̀ kàn báyìí. Gbogbo àwọn èèyàn sá lọ, wọ́n rò pé ó ti kú. Wọ́n fẹ́ tọ́jú ẹ̀, wọ́n gbé. Níbo wọ́n ti fẹ́ rówó tọ́jú eléyìí? Wọ́n gbé owó tó wà lápò ẹ̀, ó ló jáde. Àwọn arówó tọ́jú ẹ̀, wọ́n tọ́jú ẹ̀. Láti ibẹ̀ lọ́lọ́run ti ń farahàn níbi tó lóun sùn sí. Ó mà do ní ṣọ́ọ̀ṣì àpàpàǹdodo. Tó bá ń sọ̀rọ̀ ló ń gbà yẹn, tó bá ń ṣe wájú, á ní à má fagídí gbaṣẹ́ Olúwa bíi tèmi, àìgbọ́ràn ló sọ mí di, ó máa ń ṣe báyìí, àìgbọ́ràn ló sọ mí dẹni tẹ́sẹ̀ ò balance o. Mo gbà á tipátipá àbí mi ò gbà á? Ṣùgbọ́n tó bá jẹ́ mo ti ṣe jẹ́jẹ́ gbà á ń gbà yẹn, kí n ti fèsì ẹ̀, kí n fi móòlù ẹ̀ lẹ̀. Ó ní mo sáà ń jẹun sí, òun ò mọ ohun tó ń bọ̀ wọn, Ọlọ́run ló ń bọ̀ wọn. Ó ní ṣùgbọ́n móòlù ẹ̀ dùn lọ́wọ́ òun gan-an, òun ò rẹ́ nìkankan wájú orí nǹkan kan, òun dẹ̀ l'accident, ẹsẹ̀ kan. Ó ní ẹsẹ̀ náà ní ò balance, àwọn èèyàn máa rẹ́rìn. Òun ni bí ọ̀rọ̀ wòlíì Àìkọ́rẹ́.
Àmọ̀ràn yín fáwọn tó wà nínú ipò rúru ọkàn bíi tìgbà náà.
Àfi sùúrù. Gbogbo ẹ̀dákẹ́dà tó bá ń la nǹkan kan kọjá, àbó jẹ gbèsè ni o, àbí gbogbo nǹkan ò yé ni o, gbogbo ẹ̀ dàrú ni, àfi kó ṣe sùúrù. Sùúrù tó máa ṣe ni pé bó ṣe ń le kokoko yẹn, á dẹ̀rọ̀. Ó máa dẹ̀rọ̀, ó máa dẹ̀rọ̀. Kò sí ohun tó le tí kì í dẹ̀rọ̀. Èyí tó máa gbẹ̀mí wa ni kọ́lọ̀ máa gbé bá wa. N tí ó bá ń dàyàn lọ́kàn rú, má torí ẹ̀ lọ commit, má torí ẹ̀ tọwọ́ bọ ibi tí ò yẹ kó o tọwọ́ bọ̀. Tó bá jẹ́ pé wòlíì Reuben Àìkọ́rẹ́ ò dúró de Ọlọ́run ẹ̀, ó ti mọ Ọlọ́run ẹ̀ látìgbà tó ti wà nínú Deeper Life, tó ti súnmọ́, á ti dọ́gbọ́n sí i. Dọ́gbọ́n sí lè má tiẹ̀ jẹ́ kó tó time. Are you with me? So dọ́gbọ́n sí ó lè má jẹ́ tó time yìí. Ṣùgbọ́n mo dúpẹ́ pé àtọkọ àtìyàwó, látàárọ̀ ọjọ́ ni Táíwò ló ti fara ẹ̀ lẹ̀ pé à ń kọrin láti kékeré ẹ̀ ni nínú church. Ah, olóhùn adùn ni wọ́n máa ń pè ní church wọn. Àti kejì ẹ̀ náà, àwọn méjèèjì orin yìí. Mo dẹ̀ wá wò pé ah, Ó mà bára wọn lọ.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ Ọlọ́run mà tóbi lọ́ba. Torí ohun ẹ̀ nínú church nígbà tó ti wà, ohun ẹ̀ máa ń dá èmi gangan lọ́rùn pé èmi mo bí ọmọ yìí, orí ẹ pé. Tí kejì ẹ̀ náà tó nígbà táwọn méjèèjì wà ní barricade tó máa ń jọ ń kọrin, ohun wọn excellent ni. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí.
Èmi ni Táíwò ọmọ Fágbóhùn, tí mo jẹ́ àna bàbá ìyàwó wòlíì Reuben Àìkọrẹ.
Títí ìgbà míì tá a máa pàdé, Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ẹ pín fídíò yìí jìnnà kó lọ káàkiri. Ire o.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Àbá tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yígí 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Mo rántí sometimes tèmi kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Ó já wa bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan. Bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o, àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ o kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé o kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣíji bò wá náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Olọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà.
Ìbẹ̀lẹ̀ wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi